Dìde, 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 ká gbàdúrà. Dìde, dìde, dìde. Rótìmí. Dìde, dìde, dìde. Dìde, ká gbàdúrà. Bàbá, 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 bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Àwa ń dúpẹ́ bàbá lórí ayé wa o bàbá. Ẹ ṣé o bàbá, yé o, ẹ ṣé o bàbá. Àwa ń dúpẹ́ bàbá. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi àti Ọlọ́run mi, àwa dúpẹ́ aláyọ̀, a yìn yín lógo torí pé ẹ pa wá lánàá, ẹ jí wa láàárọ̀ yìí. Olúwa wa gba ọpẹ́ wa, Olúwa wa gba ìyìn wa. Ọlọ́run ayérayé, a yìn, a gbé ọ ga. Ẹlẹ́ṣẹ̀ ni wá, Olúwa wa dárí ẹ̀ṣẹ̀ jì wá. Olúwa wà pẹ̀lú wa, jẹ́ a ráàánú gbà, fìṣọ́ ẹ̀ṣọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run fún gbogbo ìgbésí ayé tá à ń gbé. Àwa jí láàárọ̀ yìí, Olúwa o, Ọlọ́run, atẹ́gùn tó ń fẹ́, atẹ́gùn òjò yìí, Olúwa bá wa mọ́wọ́ ẹ̀ dúró. Ó mọ ibi tá a wà yìí o, ibi tá a wà yìí yé ẹ, ibi ẹgẹrẹ ni. Olúwa má jẹ́ kí atẹ́gùn kó wọlé mọ́ wa lórí. Olúwa ṣàánú wa, gbọ́ àdúrà wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ̀yin Olúwa lógo.
Go. Ẹ káàárọ̀ mọ́.
Ẹ káàárọ̀ o. Ṣé dáadáa lẹ jí?
Ẹ káàárọ̀.
Ṣé dáadáa lẹ jí? Ẹ káàárọ̀. Ẹ dìde ńlẹ̀. Mo ṣe wo ògì àná yẹn. Mo ní kẹ́ rọra pọ̀ ká tiẹ̀ rọra mú. Àbí? Ebi kò sí nǹkan kan tá a fẹ́ fi mú àbí? Mo ká mú kí ká tẹ̀ fi nǹkan rú.
Lọ pọ̀ ń sí má ti sùn lọ.
Ó máa lọ pọ̀ ń sí.
Ẹ pa mí lójú ni.
Ẹ kò ká.
Pẹ̀lú ọ̀rẹ́, báwo ni? Ṣé wàá okay? Mo wà nílé omi ò wá sọ́dọ̀ ẹ o. Wo, nǹkan kan ń ṣẹlẹ̀ nígbà yìí sí mo fẹ́ sọ fún ẹ. Wo, iṣẹ́ àwọn sójà yẹn, mo sọ fún ẹ pé mi ò fẹ́ gbaṣẹ́ yẹn. Ìwọ ló ń sọ fún mi pé kí n gbà, kí n gbà, kí n gbà. Òun náà ni mo gbà tán yìí sí, èmi ló ń fi fóònù lé kiri o. Mo ní iṣẹ́ àwọn sójà máa ṣe láṣẹ ṣe, ó ní kí n gbà, kí n gbà lọ́dọ̀. Wọ́n ti fẹ́ fi wàhálà ṣe mí léṣe ń sìn. Wọ́n ní tí mi ò bá bá wọn ṣe yẹn, 2 months péré lọ́ fún mi náà.
Ẹ kúlé o.
Ah, my dear, ìyá ti dé, màá pè é padà ṣùgbọ́n. Báwo ni?
Mo wà.
Ẹ kú àtàárọ̀.
Àwọn wo lẹjọ́ wá ń fi sójà halẹ̀ mọ́ra yín lórí fóònù?
Ó máa sú mi o. Àwọn sójà tí mo sọ fún ẹ pé mo gba iṣẹ́ wọn yẹn, àwọn màá ló fẹ́ fún mi lọ́rùn pa o. Torí èló ló ń fún mi gan? 2 months péré ni wọ́n fún mi pé kí n fi bá wọn ṣiṣẹ́ wọn. Ṣó possible ládùúrú ilé àwọn sójà tó máa ń pọ̀ ládùúrú àwọn bá kí wọ́n máa ṣe ní oṣù 2? Kò sí nǹkan tó ń bá mi pò lórí pé àwọn máa wá sí site o, àwọn máa dógó, àwọn máa dọ́gbọ̀n. Ẹ̀rù dẹ̀ ti ń bà mí fún wọn.
Ṣé ẹ ló wá dẹ́rù báyìí? Ṣé bíbí líle líle la ti ń bọ́ ọmọkùnrin? Sójà.
My dear, ibi líle ló ti ń bọ́ ọmọkùnrin.
Yes.
Ṣé o rò pé family mi ló ń bá mi sọ̀rọ̀ ni? Irọ́ o, ìyá mi kọ́ ló ń bá mi sọ̀rọ̀, bá mi kọ́. Sójà là ń sọ̀rọ̀ nípa èyí náà. Sórí àwọn people yẹn níbi tí wọ́n lè dé. Sórí tí èèyàn bá fẹ́ lo 100 years láyé, tí sójà bá lu èèyàn lẹ́ẹ̀kan péré, 20 years ti kúrò náà nìyẹn. Ṣáwọn yẹn lè máa dóde? Láyé láyé, Ọlọ́run má jẹ́ sójà.
Ó dà, mo gbọ́ o. Mo ti gbọ́.
Òwò gan ti ṣe tán tó máa lọ site yẹn.
Tani àti tani? Ọlọ́run ò ní jẹ́.
Torí ìgbà tó bá fẹ́ fi wàhálà pààyàn dànù. Ẹ my dear, ibi tó lọ ńkọ́?
Ṣáà ti jẹun.
Ibi tó lọ ńkọ́, kí ló kọ́kọ́ ṣẹlẹ̀ ńbẹ̀?
Well, mo rí doctor. Wọ́n dẹ̀ sọ fún mi pé everything wà okay pẹ̀lú mi, that I am very fine. But ká ṣáà máa gbàdúrà sọ́lọ́run pé kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe, gbogbo ẹ̀ máa dá by God's grace.
Yeah, Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe lágbára, àwọn àní rí wàhálà.
Àmín, ṣó ṣáà ti jẹun?
Oúnjẹ kẹ̀, kí ló ń sọ ìkẹ́? Orí mi bí mo yẹn ń laagun ni sójà pè mí lórí fóònù, wọ́n ń fohùn lẹ̀ fún mi, màá tún jẹun. Irú oúnjẹ òun fẹ́ gbé síwájú gan-an tó fẹ́ dùn lẹ́nu mi? Wo, wọ́n bí mi dá kí n jẹun, oúnjẹ kiri àwọn. Máa jẹ́ kí sójà kì í mọ́lẹ̀, kí wọ́n fẹ́ lu ayé ń balẹ̀. Wo, kán bá lù mí gan àpá, kémi wá pàpà délé, dídá ló máa bá máa jò.
Ah, mi ò fọ wá o. Èmi ò mi láṣọ ń jẹ́rẹ́ o.
Òun ló bá mi ṣe oúnjẹ o.
Bàbá Ìjẹ̀bú.
Ah, ó ga náà wọn, àwọn ará bí wọn yá wèrè kù. Wàhálà wọn ti pọ̀ jù. Kí ṣẹlẹ̀ tipátipá iná ni. Ẹ́ ah, bá wọn ṣe ìgbà.
Ẹ mo gbọ́ yín sà. Ẹ sà, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi, ẹ jẹ́ kí mi send account number mi sí yín. Tẹ́mi bá ti send ẹ̀, tẹ́ bá ti send owó yẹn síbẹ̀, iṣẹ́ yín máa bẹ̀rẹ̀ láti máa ṣe lọ sà. Ẹ sà, dandan ni ẹ gbọ́dọ̀ send owó kó tó di pé máa ṣiṣẹ́. Mi ò lè ṣe bí tọjọ́ yẹn. Ẹ tètè fún mi lówó yẹn. Ẹ ṣé kí n send account number mi? Ẹ ìgbà wo ni kí n wá send ẹ ń sìn? Ok, ẹ jẹ́ kí n send ẹ lénìí. Ṣẹ gbọ́? Ìyẹn náà máa wà òkè bẹ́ẹ̀ yẹn. But ẹ tí ẹ kọ́kọ́ send iye kan náà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má bínú sà, máa pè é padà.
Tìmílẹ́yìn, o ò lè ever change láyé ẹ̀. Ó ṣe jẹ́ pé nǹkan tiẹ̀ nìkan ló máa ń ká ẹ lára ná. Nǹkan tó bá ń wù ẹ́ lọ́kàn nìkan ló máa ń fẹ́ ṣe. Mo bí báyìí, mọ́tò mi tó bàjẹ́ ní last week, 20,000 ní mechanic náà fẹ́ fi tún ṣe. Week yìí sí ó ti di ₦30,000 ní week yìí. Sọ fún mi, ṣó dìgbà tí bá bẹ̀rẹ̀ sí ń wa mọ́tò ẹ̀ káàkiri káàkiri tó balẹ̀?
Adéọlá, báwo ló ṣe ń ṣe báyìí náà? Nítorí ₦30,000 mi máa fún ẹ náà, tí mi ìbá dẹ̀ fún ẹ, tó bá yẹ pé kọ́kọ́rọ́ mọ́tò mi náà ló máa mú, àti mọ́tò àti owó, ta ló ní gbogbo ẹ̀? Ìyẹn ò ní nǹkan tó máa bínú náà.
Ìwọ sọ fún mi pé ló ní ₦30,000 lẹ́nu ẹ̀, ló ní ₦30,000. Mo bí báyìí, kó tó tún la ojú ẹ̀ kó tó ṣí àti pé ₦50,000. Kó bá ti máa kó fún mi ní time yẹn o, then kò sọ̀rọ̀.
Adéọlá, ṣé o fẹ́ sọ pé ò ní ₦30,000 lọ́wọ́ tó lè fi tún mọ́tò ṣe ni?
Kò sí wàhálà. Ṣé kó tó lajú ẹ̀ báyìí, kó tó sùn, kó tó jí, ní gbogbo gbà, everyday báyìí, màá mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ báyìí, màá wà ní.
Wọ́n ló ní ó ga ọ, àwọn obìnrin wọn kì í fẹ́ máa yọ ọ́nà owó wọn rárá. Ṣé o fẹ́ sọ pé ò ní tó ₦30,000 lọ́wọ́ tó lè fi tún mọ́tò ṣe tẹ́mi bá fún ẹ? Adéọlá.
Ikú ò dẹ̀ ní pa wá. A lè máa ríra wa pẹ́ pẹ́ pẹ́. Ẹ ra sà o. Yes sir. Yes sir.
Ẹ jọ, ibì kan máa ní mo ń lọ ní àdúgbò yìí tí mi ò get ibẹ̀, mo dẹ̀ ti béèrè lọ́wọ́ àwọn èèyàn, àmọ́ mọ́ yẹn ń júwe fún mi ẹ̀, mi ò get ẹ̀ náà.
Kò ní bẹ̀ sà.
Ẹ ṣe, Abẹ̀rẹ̀ Àgbà Estate ni mo ń lọ.
Abẹ̀rù Àgbà, àjèjì làwa náà ní bíbá yìí o, àmọ́ Abẹ̀rù Àgbà o.
Bísí, Bísí, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé Abẹ̀rù Àgbà Estate tó yẹ pé a lè ṣe ká má lọ pọn mí ló sọ pé ò mọ̀ bẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ẹ wo, ẹ ṣe àǹtí, ẹ júwe bẹ̀ fún mi tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ jọ.
Rántí bó ṣe máa ń béèrè àdírẹ́sì káàkiri tí tó máa fi gbéyàn lọ.
Ah ah, àǹtí, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹ wojú yìí dáadáa náà, ṣé mo jọ aṣebi ni? Ọlọ́run má borúkọ mi jẹ́, construction engineering lèmi náà. Mo wá wo site kan nínú ibi tí mò ń lọ yìí ni. Ẹ jọ, ẹ júwe bẹ̀ fún mi.
I personally máa mú yín lọ. Máa mú yín lọ.
Ẹ wo, ẹ ṣe gan, ẹ rà lánàá lágbára Ọlọ́run. Ẹ ṣe gan, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Má worry, o fẹ́ mú ọ lọ àbí? Ha, ọmọ yìí máa wo mọ́tò ẹ, kò sí wàhálà.
Ẹ ṣe, ẹ ṣe gan o, ó dà o.
Rántí.
Yeah. Ó dà, ẹ ṣe gan, ṣẹ gbọ́.
Rántí. Ó lọ. Já lọ sọ fún yàrá.
Ó dáa kí àwọn máa ṣoore fún yàn náà. Àwọn ìkejì ẹ wọn ò dẹ̀ fẹ́ kó ṣoore fún mi rárá. Kí ló dé?
Ẹ mọ̀ pé ilé ayé ti gbẹgẹ́ àti pé àwọn náà tún mọ̀ pé orí èèyàn bẹ́yẹn náà ní sá.
Ìyá máa ṣe o. Anyway ṣá, èèyàn burúkú ti bàyẹn rere jẹ́. O, ṣé àdúgbò yìí náà ni wọ́n ti ń ṣiṣẹ́ ni àbí school ló ṣe ń lọ?
Mo ń school ni, àmọ́ kò ságbára, torí ẹ̀ ni mo ṣe dúró sá.
Ah, kò ságbára bí báwo? Mummy àti daddy ẹ̀ ńkọ́?
Mi ò ní bàbá mọ́, ṣùgbọ́n mummy mi ṣì wà.
Ìyá, kò wá ságbára fún wọn láti lè rán ẹ ní school?
Bẹ́ẹ̀ ni sá.
Ṣé school ó sì ń wọ́n lọ ṣá àbí o fẹ́ kọ́ṣẹ́ ni?
School ṣì wù mí lọ sá.
School ṣì wọ́n ẹ lọ?
Bẹ́ẹ̀ ni sá.
O yìí sọ pé school wọ́n ẹ lọ yẹn sìn, èmi náà máa wá kan ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ẹ ṣé sá.
Anytime tẹ́ bá ti ń ṣe processing àti wọ sí school yẹn, máa fún ẹ ní káàdì mi kó pè mí.
Yes sir.
Ṣùgbọ́n torí ìwọ náà ọmọ dáadáa ni ẹ, ìwọ ló ràn mí lọ́wọ́ because business náà lèmi náà bá wá sílùú yìí. Ṣó ń gbọ́? So ó dẹ̀ ti ṣoore fún mi, ó dẹ̀ ti dandan kémi náà ṣoore fún ẹ. So tó bá ti délé, kó bá mi kí mummy.
Àgbọ̀ sá, ẹ ṣé, mo dúpẹ́ sá. Mo really appreciate sá. Ẹ ṣé sá.
Ṣé estate náà kọ́ ni mo ń wò lọ́kàn yìí?
Ẹ estate yẹn òun ló wà lọ́kàn yẹn. So ẹ kàn máa wọnú gate yẹn, so ẹ máa rí security man by the left. So ẹ kàn béèrè ibi tẹ́ bá ń lọ sí fún wọn, so wọ́n máa júwe ibẹ̀ fún yín.
Okay.
All right sir.
Okay. O ṣé gan. So go take care.
All right sir.
Okay. Yeah. Bye bye.
Ẹ ṣé, mo dúpẹ́ sá.
20,000. Kí náà wá ní kò fi ṣe?
Mummy, wọn kò ní kí n fi ṣe nǹkan kan. Bí wọ́n torí pé mo mú wọn lọ síbi tó sọ pé àwọn lọ yẹn lọ ṣe fún mi lówó yìí. Kódà gan Bísí gan ò fẹ́ kí n lọ, ó náà máa jí mi gbé lọ. Mo ṣàkọ lọ ọkọ̀ kan ṣá, mo fi tẹ̀lé wọn. Ṣùgbọ́n òun lọ fún mi lówó àti káàdì ńsìn.
Òun náà jẹ̀bi tó ní o máa lọ. Ayé ti fẹ́lẹ́ o. Ajínigbé dẹ̀ ti pọ̀ lóde ìsìn. Àmọ́ ó kàn jẹ́ pé téèyàn bá ní kéèyàn díjú kẹ́ni ibi fi kọjá, tẹ́ni eré máa fi tẹ̀lé, èèyàn ò ní mọ̀ ni. Ẹ ó rí sọ, 20,000 tó. Wọ́n ṣe o. Ọlọ́run àtúnyẹ àtọ̀nà tí wọ́n náà ṣe o.
Àmín o.
Ṣe ó dà. Ẹ̀yin méjèèjì, kí ni ká fowó yìí ṣe báyìí?
Mọ́mì, Ọlọ́run tẹ̀lé jẹ́ ká wá rí ogun gbọ́mọgbọ́mọ. Ṣé ẹ abá tèmi lélẹ́yìí? Ẹ̀yin náà lè máa ní owó tó bá níye àbùkù kan. Mi ò bá ní kẹ́ jẹ́ ká fowó ìbẹ̀rẹ̀ business kan. At least tí tọ́lọ́kọ́bọ̀ bá ń wọlé, á dín ìṣọwọ́ bá ṣe mu gàrí sùn, tá ṣe mu gàrí jí, á ti dín yẹn kù.
Òótọ́ ni bọ̀dá mi sọ.
Òótọ́ lẹ̀gbọ́n ẹ̀ sọ lóòótọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ ká ṣe báyìí. Ó rè gbà 2,000 ni. Lọ ra gàrí, kó ra ìrẹsì agolo bíi méjì, kó ra ẹja, kó ra ata, ká sè, ká jẹun gidi sínú. Àbí? Ó yá, ń gbà dání báyìí. Àyókù dání.
Mọ́mì, kó tó yẹ pé bọ̀dá mi lè máa kówó fún.
Ìkan ṣe ẹni. So what's the meaning of all this? Èló ló pa wọlé náà? Ó jẹ́ fún ẹ̀ ń brain.
Bọ̀dá mi, ó yé mi àti yín àjọmọ́ra wa o.
Kí ló yé yín? Kí ọ̀la bẹ̀rẹ̀ gbólé yìí? Ó sì lọ bí lọ́rọ̀ àkókò rẹ̀.
Ọlọ́run ní jẹ́ rí o. Wọ́n ló ti rọ́mù òṣì.
Ìwé kí mo fẹ́ náwó yẹn.
Ṣé lè tí wọ́n náà pé fábúrò ẹ̀yẹn dà? Tọmọdé bá ṣe bí ọmọdé, àgbà tí ìwà bí àgbà. Òun ló lówó ẹ̀, òun náà fún.
Owó gbogbo wa ni wọ́n mú.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a máa fi sùúrù ṣe.
Wọ́n ti lé lówó wọlé sí.
Ṣé kémi tọ́jú ilé káàdì?
Èmi ò lè ilé ìgbà tọ́jú yẹn, yẹ kí èmi tọ́jú ilé, ọ̀rẹ́ tọ́jú yẹn.
Bọ̀dá Wálé, ṣé wọ́n ti pè yín padà sà?
Ó sọ pé èèyàn kan máa pè mí o. Èèyàn kan ṣẹ̀ṣẹ̀ pè mí tán láìpẹ́ yìí sìn, but mi ò mọ̀. Ó ní kó fẹ́ bá èèyàn kan sọ̀rọ̀, but mi ò mọ̀, ọmọ nǹkan tó ṣe mi ò mọ̀, àmọ́ èèyàn ló ti pè mí bí lẹ́ni.
Ó lè jẹ́ pé àwọn náà ló pè yín, bóyá kí ẹ fún mi ní fóònù kí n tún wọn pè.
Ẹ fún mi, no, fún yẹn fẹ́ lo eléyìí.
Hello, sir. Fine, sir. Fine, sir. Mo wà ní call center ni, sir. Mo ti pè yín tẹ́lẹ̀, ẹ gbé call. Mi ní account number, sir, but tí n bá délé, màá try láti béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi, tó bá ní, màá send ẹ̀ sí yín, or tó bá mọ ẹni tó bá ní, sir. Alright, sir, alright, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Sir? Bẹ́ẹ̀ni, sir.
Bá dẹ̀ máa ṣé kí n fún ẹ l'account number tọ̀dọ̀ mi?
Ah, ẹ lè fún mi, sir. Màá really appreciate ẹ, sir.
Wọ́n lè fún ẹ náà. Ah.
Ẹ bá mi forward ẹ̀ sí nọ́mbà tí mo fi pè tán sínsìn, ẹ jọ̀ọ́.
No problem, no problem, no problem. Gbàdí dá fún mi. Mo ti forward ẹ̀ sí nọ́mbà tó pè tán sí yẹn.
Ẹ ṣé, bí mo fẹ́ pè wọ́n padà. Ṣé bó ti deliver?
Mo ti send ẹ̀ náà sí.
Hello, sir. Fine, sir. Mo ti send the account number ẹnìkan sí yín. Ṣé ti rí, sir? Alright. Alright, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir o. Ẹ ṣé, I really appreciate, sir. Yes, sir. Èló ni owó yìí? Ẹ fi bá wa wọ owó yìí. Ẹ ṣé. Sir?
120,000.
Ah, bọ̀dá ó tì mí lẹ́yìn, ẹ ṣé o.
Kí ni next thing báyìí?
Ẹ bọ̀dá Wálé, ẹ tètè bá mi cash owó yẹn kó tó tó 3:30 kí n tètè meet up, ẹ jọ̀ọ́.
So kí ni èmi ti máa lọ tí máa dé nísìn? Ó ṣe máa ní nǹkan tó bá dé ní ṣáà lè lọ bẹ́ẹ̀.
Bọ̀dá Wálé, ẹ ṣáà gbọ́ ńgbà tó ń sọ pé owó yẹn kí n fi ra fóònù kí n lè fi sanwó school.
Ẹ mi ṣé mo fẹ́ jẹ mi ìjà Yorùbá náà, at least ó máa ní nǹkan tó máa bá dé fèmí náà kí n tó lọ sí Sọ̀rọ̀ sọ̀rọ̀ jàre.
Ẹ má worry, máa fún 2,000.
2,000. 2,000, ṣé 2,000 kéré báyìí lọ́wọ́ náà?
Ẹ bá mi manage ẹ̀.
120.
Èmi náà ṣáà mọ̀ nǹkan tí mo fẹ́ fi ṣe.
Jẹ́ ìsọ̀rọ̀ sọ̀rọ̀.
Alẹ́ wálé.
Kí ni àyẹ̀wò ọ̀fẹ́ sálẹ̀ jàre?
No wonder.
Mo máa lo fóònù mi dán ṣó ti yẹ.
Okay, all right.
Mo ń dúró dè yín sà o.
Okay.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Yes ma, ẹ ṣé gan-an, ẹ̀yin náà kò jẹ́. Mummy, ẹ gbà. A ní kí ẹ gbà.
Ṣé ọmọkùnrin yẹn náà ló tún fún ẹ ní owó tó tó yìí?
Bẹ́ẹ̀ ni, mummy.
Àyà mi máa já, ṣé kìí ṣe pé nǹkan míì wà nínú ẹ̀ ṣá?
Mummy, kò sí anything bẹ́ẹ̀, kò tiẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ rárá. Kódà gan, wọn ò tiẹ̀ bá mi sọ orú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn.
Kò bẹ́ẹ̀ sọ pé kò burú. Ọlọ́run àtúnlé àtọ̀nà tiẹ̀ náà ṣe.
Mummy, àtìkan wà ń bẹ̀, àtìkan ò sí, àti kò sí kan mí bẹ́ẹ̀. Màá ní láti mọ má nìyẹn o. Ọlápọ̀jú ọ̀nà fún ó ń kówó fún ẹ. Àlùwálé olóńgbò, ọgbọ́n àti mẹ́rin bẹnu ni o.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé tí ẹ̀gbọ́n ẹ̀ bá lọ bẹ́ẹ̀ ra fóònù tó bá fẹ́ rà, èmi gangan fúnra mi fẹ́ bá ọmọkùnrin náà sọ̀rọ̀ kí n lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pò ṣeun.
Okay.
Àbí?
But mummy, ẹ sọ fún bọ̀dá mi kó tètè bá mi ra fóònù mi o. Tówó bá ti dé sí wọn lọ́wọ́ sọ máa ranjú mọ́ ni o.
O ti fẹ́ bẹ̀rẹ̀ rí?
Sọ pé ẹ má bínú ẹ̀gbọ́n. Sọ bẹ́ẹ̀.
Ẹ má bínú bọ̀dá mi.
Ẹ̀bí fóònù tó bá kákọ́ lọ máa rà ní, ṣáwá fi gbóra fóònù tán ni.
Ó ní irú èwo ló fẹ́?
Ẹ fóònù tó bá máa.
Ètò ẹ̀ bá ká ni màá rà.
Ẹ má lọ ṣí mi o.
Ṣé n kó ẹ̀ fún ẹ? Ṣé àlọ́ fún ẹ?
Ẹbí kò ní kò jẹ́ bẹ́ẹ̀, kí ló ń ṣe ẹ gangan náà? Ó tiẹ̀ kì í ṣe bí ẹ̀ rárá.
Ètò ẹ̀ bá ká la máa rà. Àṣà lè fi gbóra fóònù tán.
Mummy, ẹ ṣẹ́rí, tẹ bá fẹ́ kí bẹ́ ṣe fẹ́ ká ṣe yín la ṣe máa ṣe yín o. Ẹ yí ojú yín kẹ́ wojú mi.
Mò ń wò.
Ṣé ti rójú mi? Ṣé ti rí pé ìbọn ni mo mú dání?
Mo ti rí.
Owó tẹ lọ gbà lọ́sàn-án kọ́.
Owó gbowó.
Máa! Ẹ tún parọ́ fún mi.
Ẹ̀yin ẹ wo Rótìmí, lọ́kọ́ wọ́wọ́ fún lọ́kọ́ wọ́wọ́ fún wọn jọ.
Please don't shoot. Ṣé má yìnbọn? Má yìnbọn, please.
Ẹ má yìnbọn, ẹ má yìnbọn. Ẹjọ́ tó lọ, ẹ má yìnbọn, á kó fún yín. Owó tó wà lọ́wọ́ ẹ lọ́kọ́ fún wọn sáré nílẹ̀.
Ọ̀rá.
Ah, ee.
Ẹjọ́ ẹ má yìnbọn, ẹ má yìnbọn, please. I love my sister. Má yìnbọn jù.
Tó bá láti fọ́n tó máa fi bọ́ fún rẹ ní ọ. Tó ti tó máa wọ fíìmù.
No.
Tó máa wọ fíìmù.
No.
Yà. Sọ́sọ́ yọ.
Please don't shoot. Please don't shoot. Ẹ má yìnbọn. Ẹ má yìnbọn.
Ẹ má yìnbọn torí Ọlọ́run.
Turn around.
Kí ló ṣe?
Please don't shoot. I love my sister.
Quiet.
One time.
Ẹ wò, Mr. Tìmílẹ́yìn, ẹ wò, mo really appreciate nǹkan tí ẹ ṣe fún mi. Ṣe nígbà tí ẹ máa parí lẹ́yìn tí mo máa wò àti interior àti exterior, ó ti wà very, ó ti wà okay jù. Ìjọ tí ìyàwó mi lóun wá sí ibà òun wá bá yín jẹun kí mo sọ ní ẹ ò nídàá tí báwọn pípé ìjà o, apẹ́kọ̀ tó jẹun ni.
Kò ní jẹ́ ìbàjẹ́, bẹ́ẹ̀ni.
So right now I'm very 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 happy. Ṣe nígbà tá a tún wá ń ṣe ilé yẹn, àwọn ọ̀rẹ́ mi kan dé láti ìlú òyìnbó, táwọn náà máa wọnú ilé tán wò ta, inú wọn so dùn gan. So ìkan láwọn wá pè mí, ó ní, "Ọ̀rẹ́, ẹni tó bẹ́ẹ̀ kọ́lé yìí, ó lè bá mi bá sọ̀rọ̀, òun náà fẹ́ kọ́ irú ẹ̀ gangan." Màá rí ìyàwó jẹ́ ká dọ́dọ̀ bàbá ilé ni láti wá bá engineer sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lé ẹ̀ tó máa yẹ fún mi sí ni pé bẹ́ẹ̀ ṣe máa bá ọ̀rẹ́ mi kọ́ irú ilé tí ẹbí mi náà kọ́.
Mi ò fẹ́ kí yàtọ̀ kankan kó wà bẹ́ẹ̀ rárá. Exactly bẹ́ẹ̀ ṣe bá mi kọ́ náà ní kí bọ́ náà kọ́ títí ẹ. Ẹ má kí yàtọ̀ wà bẹ́ẹ̀.
Inú mi dùn púpọ̀ gan. Ẹ ṣeun gan. Ṣé rí, ó máa ń da kí èèyàn ṣiṣẹ́ kó mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé rí, kò ń ṣe ẹ̀yin ní alákọ̀ọ́kọ́, kò dẹ̀ ń ṣe ẹ̀yin ní èèyàn orí kejì tí mi máa kọ́ ilé fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn èèyàn tí máa ń kọ́lé fún, gbogbo wọn ló máa ń dúpẹ́ lọ́wọ́ mi. Inú mi dùn gan pé inú wa dúpẹ́. Ẹ ṣé gan. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ibi tẹ́ ti rí owó tẹ́ fi kọ́ ilé yẹn, lágbára Ọlọ́run kò ní tán síbẹ̀.
Àmín àṣẹ.
Ṣé rí, nínú àwọn tó yẹ pé a jọ ń ṣiṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n mọ̀ pé àlùbáríkà lójú gbogbo nǹkan. Tí àlùbáríkà bá ti wọṣẹ́ tí èèyàn bá ń ṣe, kí lèèyàn dẹ̀ tún fẹ́? Àlùbáríkà lèmi lè. Tí n bá ti lè sọ fún ẹni tó gbéṣẹ́ fún mi pé iye báyìí ló máa parí ilé yẹn o, tán bá ti lè san owó yẹn fún mi, tó bá yẹ pé tọ́rọ̀ ni mo rí nínú ẹ̀ àbí kọ́bọ̀ ni, àlùbáríkà ni màá béèrè lọ́wọ́ Ọlọ́run bá. Ó dẹ̀ dá mi lójú pé nígbà tí mi ò ti jẹ ogún ológun mọ́ tèmi, Ọlọ́run máa fa àlùbáríkà sí iṣẹ́ tèmi náà. Òun náà ló fi ń dán fèmi náà ní orúkọ mi tó fi ń lọ sókè sí. Ṣé you understand? Ẹ ṣé gan. Ẹ wá bá mi fi tó àwọn ọ̀rẹ́ yín létí pé ilé yẹn ń kọ́, máa bá wọn kọ́.
All right, all right, no wahala, no wahala.
Even wọn ìgbà tí madam máa wá sọ́dọ̀ mi, wọ́n bá mi jà gidi gan.
Ẹjọ́ ẹ̀kọ́ ẹ mọ̀ fáwọn èèyàn bẹ́ẹ̀ náà pọ̀ gan.
Mo ṣáà bẹ̀ wọ́n pé, "Ah, madam, ẹ má bínú sí mi, kò rí bẹ́ẹ̀. Ha, lásìkò òjò báyìí, tá a bá po cement sílẹ̀, ó máa bàjẹ́ ní o. Tó bá yẹ pé àsìkò ẹ̀rùn láwa ni, iṣẹ́ máa fast."
Ẹ ṣé gan ni, African Vision Glamour, ẹ ṣé gan ni tẹ́ dojú tì mí. Tó ṣe pé bí wọ́n ṣe ròyìn yín tẹ̀lá ṣe bá yín, ẹ ṣé gan ni, ojú òní tì yín. Ẹ má bínú pé mo kọ́kọ́ kí fún yín níjọ́ yẹn. Ah, ẹ̀rù owó yẹn ni, ẹ mọ̀ pé owó yẹn pọ̀, ẹ má bínú gan ni, ẹ má bínú.
Agbára Ọlọ́run ọba, ilé yẹn kò ní gbóná mọ́ yín lára.
Àmín, àmín, àmín.
Wọn ní gbókùú yín jáde, wọn ò dẹ̀ ní sáré gbókùú yín wọlé.
Àmín.
Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Ilé aláyọ̀ lèmi máa ń kọ́ o. Gbogbo àwọn èèyàn tí máa ń kọ́lé fún, ilé aláyọ̀ ni máa ń kọ́ fún wọn. Because inú wọn máa ń dùn ní wọn kì í ní problem.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Do you understand? Wọn kì í ní problem. Ẹ dẹ̀ ní ní problem nù.
Àmín o.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
I appreciate wọn. So ká kẹ́ bá lè mọ̀ pé afẹ́fẹ́ mi ọ̀rẹ́ tó dùn wọ́n yìí dáadáa. Mo ní gift kan tí mo fẹ́ fún yín. Ẹ wá ní bínú kó kéré. Mo fẹ́ fún yín ní a bag of rice pẹ̀lú àwọn wines kankan. Bá mi má ní kí lè mọ̀ pé inú mi dùn fún nǹkan tí ẹ kọ́ fún mi.
Iṣẹ́ gidi wọ́n ṣe.
Olúwa rántí mi. Orúkọ àrò ẹ̀, Elédùmarè á rántí ẹ. Ọba òkè ò ní fi ẹ́ lẹ̀ láéláé. Ẹ fọkàn rẹ balẹ̀. Ó rí gbogbo lè ṣẹbọ lè ṣoògùn. Ǹlẹ́ o jàre. Gbogbo lè ṣẹbọ lè ṣoògùn bá a ti wáyé páàrí náà là á rí. Fọkàn ẹ balẹ̀ o. Kò ní béwu dé, ṣùgbọ́n kò ní béwu dé. Àbí?
Ayé mọ̀ ní ká o. Ká pàyà, ká pọ̀ mọ́, ká tún fipá bá rú eléyìí láṣepọ̀. Gbogbo ẹni tó wù tó nárú nǹkan báyìí wò, Ọlọ́run ó mú.
Ẹ wò, mi ò gbọ́ rú eléyìí rí níjọ́ mo ti dáyé tí mo ti wà nílùú. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra sà, daddy.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́, ilé ńkọ́ o?
Ẹ ra sà, ilé wà sà.
Ẹ ra ta ni wọ́n?
Èmi rò pa àlejò yín ni wọ́n.
Baálẹ̀, bọ̀dá tí mo sọ fún yín pé wọ́n assist mi fún owó leléyìí, kódà owó tó fún mi gan làwọn ò lè gbà lọ́wọ́ wa.
Àwọn ló ní wọ́n gbé owó tabua yẹn lé ẹ lọ́wọ́.
Ẹ ra sà.
Ẹ dìde. Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ẹ jókòó.
Ẹ ra sà. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ yẹn sà.
Èyí ta tún kàn nìyẹn o.
Ó mà lágbára gan-an. Nígbà tó máa pè mí lórí fóònù, ẹ sà, mo sáré débí ní Èkó ni mo ti ń bọ̀.
Ẹ ṣé o.
Àwọn ilé yìí burú gan o. Wọ́n dẹ̀ pa ìyá, wọ́n pa ẹ̀gbọ́n.
Láti rí inú. Wọ́n ṣe tiwọn ni. Alálẹ̀ ilẹ̀ ya mú wọn.
Àṣẹ.
Ó ga ọ.
Ẹ sà, mi ò rí irú eléyìí rí.
Nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí sà, inú mi á dùn tẹ́ bá lè fa ọmọ yìí lé mi lọ́wọ́ kí n máa mú lọ sékòó. Àti jẹ àti mu ẹ̀ àti lọ sílé ìwé ẹ̀, lágbára Ọlọ́run kò ní nira fún mi sà.
Irọ́ pátá tó jìnnà sóòótọ́ ni ìtẹ̀wé. Kò ṣeé ṣe, arákùnrin wa, kò ṣeé ṣe. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti ṣe mọ̀, kò ní bàbá láyé mọ́ tipẹ́. Ìyá rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ náà kò sánlẹ̀ náà gbọ́ ọ̀hún lọ. Àwa tá a jókòó ìsìnkọ́ lábẹ́ mo jẹ baálẹ̀ olórí. Ká tiẹ̀ wá gbà pé yóò ṣeé ṣe, àfi tá a bá tún fi tó àwọn àgbààgbà tí wọ́n ń bẹ nílùú létí. Tán bá ní tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, àmọ́ tán bá ní bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ o.
Baálẹ̀, èèyàn nìkan kọ́. Ẹ̀kejì, sẹ́yìn gan ti sọ fún ìyàwó yín pé ẹ̀ má lè jò ó bọ̀.
Ìyàwó ìyàwó yín.
Mo níyàwó sá.
Ẹni?
Bẹ́ẹ̀ ni sá. Tòótọ́ ni pé mi ò tí ì sọ fún ìyàwó mi ìgbà tí mò ń bọ̀ sá. Àmọ́ tí n bá délé, ó dá mi lójú pé tí n bá máa fi sọ fún un, á gbọ́ nǹkan tí mo sọ fún sá.
Ó ti ẹ̀ ti dà. Àjẹ́ pé olè tó bẹ́ gìjà wọlé onílé lẹ́ǹkan, ìjà rẹ̀ kẹ̀ǹkan sí. Nígbà tí ó bá tún jáde, yóò tún bẹ́ gìjà rẹ̀. Ó túmọ̀ sí pé rìn ní kẹ̀ǹkan. Ẹ̀yin ẹ lọ́ọ́ fi tó ìyàwó yín létí nílé. Ìgbà tẹ́ ẹ bá fi padà dé wá fún alábò, àwa àtàwọn àgbààgbà ìlú náà á ti sọ̀rọ̀ lórí ẹ̀. Olódùmarè ó fún wa ṣe. Olódùmarè ó fún wa ṣe. Ẹ rántí, fọkàn rẹ balẹ̀. Elédùmarè á fojú àṣebi wọn. Àwọn alálẹ̀ ìlú yìí wọ́n á fojú àwọn wèrè yìí wọn. Nítorí pàwa náà ò ní dákẹ́. Á bẹ gbogbo àwọn alálẹ̀ ní àwa náà láwọn àwọn nǹkan tí àwọn baba ńlá baba wa tó mọ́ ń béèrè tó sì mọ́ ń jẹ́ èsì làwa náà wà tù wò. Ẹ ṣeun.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ ọmọbìnrin yẹn dùn mí gidi gan. Èló la fún ọmọ? Nítorí owó tí ò tówó, wọ́n pa ìyá, wọ́n pa ẹ̀gbọ́n, wọ́n tún fipá bábúrò lò pọ̀. Ó kù díẹ̀ káàtó. A nígbà tí ọmọ yẹn máa pè mí lórí fóònù tó máa ṣàlàyé fún mi. In fact, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Ìṣe ni mò ń gbọ̀n lórí ìdúró. Eré ni mo bá dé lu wọn o. Nígbà tí màá dé lu wọn, ta ló wá kù fún ẹ lẹ́bi gangan bó ṣe wà yìí? Pẹ̀lú ẹkún lójú, ọmọ ẹni kò sí ẹbí kankan àfi baálé ìlú àwọn nìkan ni mo lè mọ̀ mọ́ òun. N bá ló yá lọ́dọ̀ baálé wọn. Nígbà tá a débẹ̀, a bá kó ọ̀rọ̀ bọ̀lẹ̀. Baálé wa ń jẹ́ kó yé mi pé kí ni nǹkan tí mo lè ṣe gangan gangan fún ọmọ, ìrànlọ́wọ́ ni mo lè ràn án lọ́wọ́. Pé ṣé màá máa mú lọ? Àmọ́ nǹkan tí mo sọ fún wọn bẹ́ẹ̀ ni pé kò ń ṣe pé mi ò lè mú ọmọ yìí lọ, àmọ́ kò ń ṣe èmi nìkan ni mò ń dágbélé. Mo níyàwó. Àmọ́ bó bá yẹ máa jẹ́, èmi náà á fún yín lésì. Àmọ́ nǹkan tó wá ń ṣẹlẹ̀ gangan báyìí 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 tí mo ìtorí ẹ̀ pé kò advice mi gangan gan. Ìyàwó mi burú gan. Báwo mo ṣe fẹ́ mú ọmọ yẹn lọ sílé? Ṣé mo fẹ́ pè ní family mi ni àbí kí ni mo fẹ́ sọ fún ìyàwó mi? Ìyẹn ló jẹ́ kí n pè ẹ́ kó lè advice mi nǹkan tí mo lè ṣe. Ìwọ náà mọ̀ pé mi ò lọ́rẹ́ mi lẹ́yìn ìwọ náà.
Sórí advice tí mo lè fún ẹ lórí nǹkan tó ń sọ yìí, tí n bá gbọ́ ẹ yé dáadáa, mo mọ̀ pé ìyàwó ẹ burú tọ̀tọ̀. Ọgbẹ́ tí àti wọlé ọmọbìnrin yẹn, èmi ò rí ní rí pé nǹkan tó léwu kan náà lọ rẹpẹtẹ ni. O máa try láti dùn ìyàwó ẹ nínú ni. Wàá wò nǹkan tó mọ̀ pé ó like gan, wàá dẹ̀ rà fún un. Tó bá ti lè dùn nínú, ó máa accept kan o.
Káyọ̀dé, ó ní ọgbọ́n lórí. In fact, nǹkan tó sọ yẹn gangan òun ni mo lè ṣe fún ìyàwó mi tí mo lè fi mú ọmọ ẹ̀ wọlé. Ó ní ọgbọ́n lórí gan. Inú mi dẹ̀ dùn gan. Kí ọlọ́pọlọ.
Kò ṣeré bẹ́ẹ̀, ó ṣùọ́ ni.
In fact, mo get nǹkan tí mo fẹ́ látọwọ́ ẹ̀.
Ká ṣe fàájì ara wa, gbogbo nǹkan kékeré ṣáà méjọ kó dùn mí.
Nǹkan tí ìyàwó mi fẹ́.
Yes. Hold on. Honey. Wọ́n sọ fún mi pé kìí ti le jù. Sorry, dear, má bínú.
Lọ́lẹ̀ ní látàárọ̀.
Ibo ni wọ́n lọ látàárọ̀ ló ṣe wọlé? Látẹ̀kan tí mo ti sọ oúnjẹ tán, mò ń dúró díẹ̀ náà.
Sorry, my dear. Má dàbí lóhùn jàre, mo sáré yàbí kan ní. Láwọn ṣọ́ wa kí.
Mo wà okay.
Ó ṣá sí nǹkan ṣá. O ti sáré miss mi náà nìyẹn.
Kò sí nǹkan kan, jẹ́ lọ sóúnjẹ.
Hello, my dear. Mo fẹ́ kó ṣe kinní kan fún mi.
Kí ló tún fẹ́ kí n ṣe fún?
Mo fẹ́ kó díjú ẹ.
Ibo ni kí tún máa díjú nínú eléyìí sìn?
Ṣebí èmi lọkọ ẹ, tọkọ dẹ̀ láṣẹ nínú ilé. Ṣó mọ̀? Mo fẹ́ kó díjú ẹ tí ẹ kọ́kọ́ ṣe fún mi náà.
Ó ga ọ́, àwọn ló pẹ́ dé, ó tún fún mi ní punishment.
My dear, tí mi ìbá ti sọ pé kó lajú ẹ, má lajú o, ó léwu o, ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
Má lajú ẹ o.
Mi ò ṣàlàyé gbogbo àwọn games báyìí.
Má la ojú ẹ o, my dear. My dear, fún mi lọ́wọ́ ẹ. Ẹ̀yà láwọ̀ ẹ dáadáa. Má ti lajú ẹ o. Má lajú ẹ o. Ó ṣàrí pé nǹkan tí mo fi sí ẹ lọ́wọ́ ó ń tutù. Nǹkan tó like jù láyé ẹ, tó like jù, ó ní mo fi sí ẹ lọ́wọ́. My dear, ẹ̀yà, mo fẹ́ kó lajú ẹ sí ọmọ tó wà lọ́wọ́ ẹ.
Oh, wow. Thanks, darling. Thank you so much.
Mo fẹ́ fi ṣe surprise fún mi. Ṣó like ẹ ṣá?
I love it. Thank you, dear. Jẹ́ lọ fix it. But Tìmílẹ́yìn.
Yes, my dear.
Ó sọ pé kò ní reason kankan tó ṣe ra aago yìí fún mi? Because mo mọ̀ pé òkì dédé ṣe irú oore báyìí.
My dear, ó ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. So inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi.
Tí kò bá ju agbára mi lọ.
Kò lè jágbára ẹ lọ. Ṣùgbọ́n.
Kò dẹ̀ sure.
Mo sure.
Okay, jẹ́ lọ jẹ́ lọ.
A ní nǹkan tó ní kí n ṣe, mo máa ti ṣe. Nígbà tí màá délé tí màá ra aago yẹn lọ fún ìyàwó mi, èmi fúnra mi gangan ni mo wọ̀ sí lọ́wọ́. Inú ìyàwó mi dùn, àmọ́ ṣe ló ń attack me straight pẹ̀lú bí inú ẹ̀ ṣe dùn tó pé ah, pé Tìmílẹ́yìn, pé dájúdájú tí n bá ti mú nǹkan tóun like, tí n bá ti mú wá fóun, ìgbà yẹn ni máa ń béèrè nǹkan kan lọ́wọ́ òun. Pé kí ni nǹkan tí mo fẹ́ béèrè pé kí n sọ fóun. Believe me, mi ò mọ nǹkan tí màá sọ fún un. Arínúróde olùmọ̀ràn kan níyàwó mi ò. Mo dẹ̀ sọ fún ẹ pé ó burú gan, torí ẹ ni mo ṣe wá sọ́dọ̀ ẹ pé kó advise me. Àmọ̀ràn tó fún mi ò lè work o. Believe me, mi mọ nǹkan tí mo lè ṣe fún ọmọ ẹ.
Tìmítìmí, ó ti yọ lẹ́jù. Màá wọ́n sí o, obìnrin ló ń bá ẹ fà á sí o, obìnrin ìyàwó ẹ ló ṣì ń dẹ́rù bá ẹ báyìí o. Tó yà pé mi ń sìn wàá lókun ni, wọ́n á bá mi ta ké o, ìgbà o, àwo o. Obìnrin sìn ló ń kó ẹ láyà jẹ báyìí sìn tó mọ nǹkan tó lè ṣe láàárín ni. So anyway, ṣó dẹ̀ ti sọ fún un?
Kí léèyàn má lè dàrú ní gbogbo nǹkan tí mi ṣe yìí. Ìyàwó téèyàn fẹ́ ní ṣùlọ́kà, èèyàn ò lè máa ṣe bákan bákan sí ẹni àwọn kódà ó máa máa ronú ni. So èèyàn gbọ́dọ̀ múnú ìyàwó ẹ̀dùn. Òun ni gbogbo lè tí mi ṣe yìí o. Kò ṣe pé òun kún lè nà mí o.
Ilé ò lè dàrú. Ah, ilé tó ń ṣe báyìí tí mi. Since tó gbé fún oníkan tó like yẹn pé gbà ó ti rúbọ ìdùnnú nìyẹn. Ó dẹ̀ ti dìrọ̀ gbé sayọ̀. Ṣó ti yí ẹ? So bóyá wàá yín sìn tó máa ṣe ń sìn pé bí a tó bá ti di lílé ní báyìí. Wọlé ti pé àìdíyà kí ni kankan kan kan tó lè wọ nǹkan kékeré kan bí jíjẹ kó kàn rà lọ fún àjọkò a kàn máa pé ọkàn máa change, ó lè máa rò bẹ́ẹ̀ tó tọ̀ wà kàn sọ fún straight. Since tí o bá ti ní bad mind, wàá sọ fún, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i, á dẹ̀ accept ẹ̀. Ó mọ̀ pé àwọn kan tí wọ́n bá package ara ẹ̀ gan-an pé à máa gbé báyìí, máa gbé báyìí, ọmọ pé àwọn kan yẹn ló máa ń padà di dáadáa bẹ́ẹ̀ kàn sọ fún simple.
So tí n bá délé ń sìn kí n la mọ́lẹ̀ fún un.
Àmọ́lẹ̀ mọ̀ kí àkàn yà sí bí àbí ibì kan kó kàn ra tékèwé kan lọ fún pé my dear mo kàn á kàn wá pé àti mi kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, my dear, kò sí nǹkan kan. Nǹkan tí èèyàn bá nílé èèyàn máa ná ni.
Ṣé àwọn pé kò lè nà mí ṣáà ni mo mọ̀.
Máa lọ ṣe máa nà ẹ́. Àwọn kọ́ ló fẹ́ sílẹ̀ ni.
Àbí?
Kò sí wàhálà. Ọ̀gbẹ́ni, kí ló máa ṣẹlẹ̀ báyìí sí? Ebi tẹ̀ ló ń pè mí báyìí sí.
Ṣé o ti jẹun kó tó dé ọ́fíìsì ni?
Ah, ń jẹ́ kí. Àwọn lè jẹ owó lóṣù ọ̀jù.
Ẹ jẹ́ ká lọ jẹun lọ́dọ̀ màmá Lámọ́lá tó wà ní ọ̀dọ̀ wa bẹ́ẹ̀.
Ṣé lọ́dọ̀ ìyá tún mi ṣe?
Yes.
Kò sí wèrè. Saudi là ń lọ yẹn. Yàrá fi Saudi, a lọ jẹun Saudi.
Wọ́n ti sọ̀gùn fún.
Mo fi yẹn lóṣù ọ̀jù.
Ẹ a máa sọ fún secretary ẹni tó bá béèrè wa.
Kí ni a fẹ́ ṣe? Àmọ̀ pé olóore wa lẹ jẹ́. Inú gbogbo ìlú tí ẹ̀dùn sí pátápátá ni. Òun náà ti jáde. Ó yá aya mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ìwọ ni mo fẹ́ kí, nítorí ìwọ ló yẹ ká yìn. Nítorí wọ́n ní bí ọkọ bá pawó, ara ìyàwó lèèyàn fi mọ̀. Ó lójú obìnrin tára rẹ̀ lè gbà pé kọ́kọ́ rẹ̀ mú kó náà mú èèyàn kan wálé tó tún wá jóbìnrin. Elédùmarè ò ní dàárín ìwọ àtọkọ ẹ rú. Èṣù ò ní yà yín. Ẹni máa tú yín ká kò tí ì wáyé, kò dẹ̀ ní wáyé. Ẹ wá rí Olúwarántí náà, ọmọ dáadáa ni. Ah, ọmọ dáadáa ni. Ẹ̀yin náà ó dé níjọ́ mi, ẹ wá ròyìn fún wa dáadáa. Ẹ ní kábàámọ̀ lórí ẹ. Ẹ ní jẹ̀bi o. Mo dúpẹ́. Gbogbo ìlú pátá náà faramọ́. Ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Oore tẹ wá ń ṣe, Olódùmarè ò ní jẹ́ ó di mọ́ yín lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Aya mi. Ẹ ṣé.
Wá máa wò sáà. Mélòó wá ní ìrìn Èkó sílùú yìí? Kò ń ṣe ibi tó jìnnà rárá. Táwọn náà bá ti gbọ́dún dé ní school, a máa wá sọ́dọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan sà.
Ah, inú Ọlọ́run gan dùn sí ìtò orí, inú gbogbo ìlú dùn sí. Bí kì í bá ṣèpàdé táwọn olóyè lọ ṣe ni, ìkànnù wọn ti ní wọn ó tẹ̀lé yín dèkó tẹ́lẹ̀. Àmọ́ mo ní ká sún síjọ́ mi, àwa náà mọ̀ bẹ̀ pẹ̀sẹ̀.
Èmi fúnra mi tiẹ̀ ni màá wá gbẹ̀yìn gun fúnra yín tẹ́ máa wá lọ mọ̀ọ́dọ̀ wa sà.
Ẹ ṣeun aya mi.
Ẹ wọ́n máa bọ̀ ní tì.
Olúwarántí, ṣe jẹ́jẹ́ o, jẹ́jẹ́ jẹ́jẹ́ o, Èkó ló ń lọ́hùn o. Bọ́kùnrin kì ọ wí ṣá, bóbìnrin kì ọ wí mọ mọ̀mọ́ ṣaṣa ló ń jẹ́ lẹ́kọ̀ọ́.
Ẹ má bínú sà, ẹ bá mi fi lè ra káàdì sà.
Ọ̀làdúrú ìnáwó tẹ́ ẹ ti ń ṣe, ọ̀dà kò burú, ibi tẹ́ ti mú yìí kò ní tán bẹ́ẹ̀. Òkè lókè lẹ́mú ń ru sí, òkè òkè lọ́wọ́ rẹ̀ ó mọ̀ lọ. Ẹ wá ṣe jẹ́jẹ́ lọ́nà Èkó tẹ́ ń lọ yìí o. Ṣé ẹ mọ̀ pé a máa ń ṣe ìpolówó kan? Wọ́n pé bó o bá mutí ọmọ wakọ̀, bó o bá fẹ́ wakọ̀ mọ́ mutí. Mo fẹ́ mutí, àmọ́ ẹ ṣe jẹ́jẹ́.
Ẹ ṣé sà.
Ó dá aya mi. Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ó dìgbà. Olúwa rántí. Olúwa ó rántí rẹ sí dáadáa o. Yóò rántí rẹ sí rere.
Ṣó like ẹ?
Bẹ́ẹ̀ ni mà, mo like ẹ̀ mà. Ṣé mo dúpẹ́ mà o. Ọlọ́run á máa pèsè fún ẹ̀yin àtọkọ yín mà. Ẹ ṣé, mo dúpẹ́ mà o. I really appreciate.
Look here, darling. Mo fẹ́ kó wà accountable ni, ṣó tó gbọ́? Anything tó bá need, feel free láti wá bí mi. If there is anything tó fẹ́ béèrè lọ́wọ́ mi àbí nǹkan kan wà tó ń rú ẹ lójú nínú ilé yìí, feel free láti wá bá mi kó béèrè lọ́wọ́ mi, ṣó ti gbọ́? I just want you to be very, very comfortable. Ilé yìí ti di ilé ẹ̀ ń sìn láti ẹni lọ, ṣó ti gbọ́?
Yes.
Oh, you're welcome.
Thank you very much.
Just get up, get up. Today. Oh, àwọn aṣọ ẹ̀kọ́ kó lọ sínú yàrá ẹ̀. No problem. Innocent girl.
Ọ̀rẹ́ mi, so báwo dẹ̀ wá ni? Ṣé wọ́n ti padà deliver ìwé fún ẹ?
Ah, wọ́n mọ̀ dá wọn lóhùn. Wọ́n ní tó bá di lọ́la pé wọ́n máa deliver everything.
Wọ́n wí pé yẹn ṣá. Wọ́n ṣáà tètè deliver ẹ̀mí tèmi.
Ẹ kú jókòó ma.
Báwo ni, my dear?
Ọmọ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nìyẹn.
Oh, really?
Ṣé ọmọ yẹn? Àtìgbà tó ti wọnú ilé ìwà báyìí, everything ti change. Tí wọ́n máa fi sùn, tí wọ́n máa fi lajú báyìí, ó ti clean nínú ilé, ó ti wipe gbogbo dust, everywhere máa wà tidy. Iṣẹ́ ò dẹ̀ kí n ró lójú. Mi ì lè sọ pé bóyá kí ni inú mi ti ẹ̀dùn pé Ọlọ́run ti bá mi ti wá síbí báyìí.
Hey, ṣé wàá rí ọ̀rẹ́ mi, mo bá ẹ yọ̀ o. Sórí ọmọ yìí, ọlágbára ọlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa bẹ ẹ wò ó.
Àmín.
Kó òun wá ní fi bú ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Mi ò pé such a nice girl lọmọ yẹn o. Ju gbogbo ẹ lọ ọ̀rẹ́ mi, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣé o ò ní wá sí birthday ọmọ yẹn? Don't give me that, because this time around, ó sure fún mi kí mi ní accept gift ẹ.
Ó dáa, mo ti gbọ́, as your lordship pleases.
Really?
Ó dáa, mo promise pé màá wá. I promise you I'll come.
Ẹ kú jókòó, mọ́mì.
Báwo ni dẹ́?
Mọ́mì, mo ní kí n béèrè pé ṣé ọ̀rẹ́ yín máa jẹun mà?
Wọ́n ní ṣé ẹ máa jẹun mà?
Well, mi ò ní choice, máa jẹun.
Ṣé àmàlà ní kí n rò fún wọn mà àbí rice mà?
Mọ́mì, wọ́n ní ṣé ẹ máa jẹ rice mà?
Máa jẹ rice. Máa jẹ.
All right,
Ọmọ yìí ní respect o.
Ṣorí, ọmọ mi ìyá dúró lé lórí. Rántí, O máa ní ìdá tí lọ sọ́jà fún mi.
Ma?
Then wàá ra 3 kilos of turkey.
Okay.
Mi ò rán ní wings, o ṣùgbọ́n pé mi ò like máa jẹ wings. Then ata, epo, ó mọ wọn necessary. Then. Okay. Kí ni nǹkan tó ṣe? Because mo realize pé o lọ bì nísinsìnyí. And again, you've been sleeping endlessly for some days now. O kò máa ń sùn sùn ní mi mọ̀ kí ló ń ṣe ẹ́?
Aunty, I can't really say. Mo kàn notice pé ó máa ń rẹ̀ mí láti inú. Ó máa ṣe mí bẹ́ẹ̀ pé kí n bì, àyà máa ń rìn mí. Kò tiẹ̀ yé mi.
Do not understand. Rántí, ṣé kò ń ṣe pé o ti lóyún o?
Rárá o, mi ò lóyún o.
I hope it is not what I am thinking.
Mi ò lóyún.
O ò lóyún?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, mo ti gbọ́. Lọ ra nǹkan tí mo rà.
Okay ma.
Helena, ẹ má bínú, mo ní ìdá tí béèrè àwọn questions kan lọ́wọ́ yín. Tí èèyàn bá ń sùn léraléra, yes, tó tún ń throw up. Àyà ń rìn, gbogbo ẹ̀ ń ṣe é, kí ni nǹkan tó lè fà á? No, obìnrin ni o.
So ó fi pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ ò need explanation.
Dúnà, ọ̀rọ̀ wo ló béèrè lọ́wọ́ mi gan-an?
Ta ni ẹni tó fún Rántí lóyún ni mo béèrè lọ́wọ́
Má máa béèrè irú question bẹ́ẹ̀ lọ́wọ́ mi jọ. Ẹ béèrè lọ́wọ́ mi pé mo fún yàn lóyún, ṣé mo jẹ́ ní tó lè fọmọ ẹ lóyún?
Mo ní ta ló fún ọlọ́mọ lóyún, sọ fún mi.
Kí ló ń bí má bá ẹja gan o, ó máa jẹ́ kí n wọ ọmọ ẹ lọ́wọ́ o.
Nǹkan tó lè ṣe sẹ́.
O ti rí mi fi gan o, jẹ́ kí àyè ìyàwó wà, káyé ọkọ dúró sọ́tọ̀, kí ló mì náà? Ṣé mo jẹ́ ní tó lè fọmọ ẹ lóyún ló dé embarrass mi? Kí ló mì?
Wo ọmọ tá à ń sọ̀rọ̀ yìí ò kúrò nílé o, kò ní boyfriend.
Inú ilé ló máa ń wà, ibi tá bá ní kó jókòó sí ló máa ń jókòó sí. So ìwọ nìkan sọ fún mi torí ìwọ nìkan lọkùnrin tó wà nílé yìí.
Nítorí pé mo ajọ́kùnrin inú ilé sìn, ṣé mi dàní mo á fún lóyún ni?
Ẹni wọ́n ló fọ́, in fact, ìwọ ló fún lóyún.
Alọ́mọ àyè gbogbo kò ṣe kẹ́kẹ́ síyàn lọ́wọ́ kẹ́ màá dọ́kọ̀ ọmọ lóyún inú ilé, ìwọ ò dẹ̀ níbọn.
Mo rọra ń bí ẹ báyìí. Mo ń bí ẹ jẹ́jẹ́. Rántí!
Ẹ mo máa wo ẹni tí mo.
Rántí o!
Ó dẹ̀ ní disgrace mi lọ́rọ̀ pọ̀ ń sọ̀rọ̀ lójú ara ẹ̀, kí ni ìtumọ̀ wọlé yìí?
Disgrace àbí? Ta ló fún ẹ lóyún?
Mo ní ta ni ẹni tó fún ẹ lóyún?
Ẹ̀ṣọ́ ò lè sọ̀rọ̀ ni. Ṣó tán ẹ sìn? Ṣó tán sìn? Ṣorí nǹkan tí wọ́n gan fúnra ẹ fẹ́ dálẹ̀ nínú ilé ìbáyìí sìn. Àyè ní sùúrù ẹ̀, ṣorí nǹkan tó fẹ́ bàjẹ́. Ẹ ìwọ wa ń kọ́, ṣé ìgbà tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ láti ìgbà yẹn ó ṣe lọ sọ́sítù kò flush ẹ̀ dànù, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ ṣorí pé ó ti fẹ́ dalé rú báyìí. My dear, ṣó mọ̀ pé mo love ẹ, mi láì nǹkan tó ń ṣe fún mi, ó ń dùn mí gan-an. Nígbà tí mo ń sọ̀rọ̀ pé nǹkan báyìí mi ò ṣe, tí wọ́n náà dẹ̀ sọ pé mo ṣe, mo ṣe, mo ṣe dandan, ṣé mi ti ṣe irú nǹkan báyìí lójú ẹ rí ni?
Má bínú. Ta ló lè ṣe? Ìwọ náà wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà. Ìwọ nìkan lọkùnrin tó wà nílé. Obìnrin ni mí, ó necessary kára mi gbóná, ó necessary kí n sọ gbogbo nǹkan tí mo sọ yẹn. Ta ni mo tún fẹ́ rò kàn? Má bínú, dáríjì mi, mi ò mọ̀. But ọ̀rọ̀ tó sọ ń sìn yẹn kù díẹ̀ káàtó. Báwo ló ṣe máa ní pé kó lọ flush oyún dànù? Ọ̀rọ̀ yẹn ò kò make ẹ o.
Ládùúgbò gbogbo àwọn ọ̀rẹ́ tí mò ń rí mọ́ ẹ̀mí ò fẹ́ kankan nù òun á jẹ́ ẹni tó ń gbé lọ́dọ̀ wa ló wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé kìíní mi like ẹ o. Kò sí problem. Ẹ kí làbá wá ṣe sí báyìí sí?
Ogun mọ̀ lọ̀rọ̀ ilé ayé yìí. Ó ṣe á jẹ́ pé béèyàn bá ti ń bọ́ nínú wàhálà kan lèèyàn tún mọ kó sí mi lọ́rọ̀ ilé ayé. Ọ̀dà nítorí èèmọ̀ lélẹ́yìí tẹ́ wí yìí o. Ẹ wọ́n lẹ́nu oníkànlá gbọ́kàn, ẹni tí ọ̀rọ̀ kú kàn òun náà bẹ́ẹ̀ ń jókòó. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀ bí rọ́lẹ̀ pamọ́ bóòtọ́ ni. Káre Olúwa rántí.
Balẹ̀.
Ó gbọ́n táwọn ẹ̀gbọ́n rẹ̀ tó ń gbé lọ́dọ̀ wọn lẹ́kọ̀ọ́ wí. Wọn pò lóyún.
Bẹ́ẹ̀ ni balẹ̀.
Wọ́n tún wá parọ́ mọ́ wọn ní ìbáṣepọ̀ tí àwọn adigunjalè ọjọ́ sí bọ́ọ̀ ṣe òun ló fa oyún.
Bẹ́ẹ̀ ni balẹ̀.
Wò mí wò rántí, ẹni tí ó jòórùn ẹni bá a bá kú àìfarapamọ́ fún un. Bó o bá tiẹ̀ wá lè jẹ́wọ́ fáwọn, èmi mọ̀ pé ọlọ́rẹ̀ẹ́ kan ní kọ̀kọ̀ tẹ́ ẹjọ́ ń ṣe, bóyá ẹrù wọn ní ń bà ọ́ ló fẹ́ sọ. Bó o bá jẹ́wọ́ fèmí, èmi ò mọ bí wọn ó ṣe bá wọn wí, òun ó bẹ̀ wọ́n.
Rárá o balẹ̀, mi ì lọ́rẹ̀ẹ́ kankan. Àwọn náà mọ̀ pé látìgbà tí mo ti wà lẹ́kọ̀ọ́, ibi tó bá ní kí n dúró sí ni mò ń dúró sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé mi ì ṣe ọmọ burúkú, mi ì rìnrìn kiri káàkiri gbogbo ìlú. Ṣùgbọ́n ìbálòpọ̀ tó bá mi lò pọ̀ lọ́jọ́ yẹn, mi ì mọ̀ pé ó máa doyún. Ká ní mo bá mọ̀ gan ni, èmi gan ti wá nǹkan ṣe sí i. Mo kàn máa ń rí i pé ó máa ń rẹ̀ mí, mi ì mọ nǹkan tó jẹ́. Kódà gan ìgbà tá a dé hospital tó béèrè pé kí ló máa ń ṣe, mo kàn sọ fún wọn pé ó rẹ̀ mí ni. Wọ́n ti gbà tó test mi tó rí i pé oyún ni mo ní balẹ̀.
Lóòótọ́ lẹ̀ sì mọ́kùnrin kankan pẹ̀lú rẹ̀, ẹ kó fìrí ẹnì kankan.
Mi ò lọ́kùnrin pẹ̀lú kankan pẹ̀lú ẹ̀rí láti ìgbà tó ti wà lọ́dọ̀ mi sọ, òótọ́ ló sọ.
Èèmọ̀ ńlá leléyìí o.
Ẹ ṣeun balẹ̀.
Á wá jẹ́ wípé oyún olè lóyún tí ń bẹ́ẹ̀ nù rẹ̀. Bí èèyàn bá lóyún olè, ìjẹ́ ọmọ olè kọ́ lèèyàn ó bí báwọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tẹ́ ẹ ti kókò nu, oyún olè bíi bó o, ọmọ olè, ibi tẹ́ ẹ ti kókùn nù. Nígbà tẹ́yìn ti wá rí báwọn, ó yẹ kẹ́ ẹ ti wá wọ̀rọ̀ kọ̀ kẹ́ ẹ ṣàdá, kẹ́ ẹ ti dọ́gbọ́n sóyún inú yìí, n tó ti ní lójújó lè lọ́nbẹ̀.
Ẹ sà, àwa náà mọ̀ pé ńṣe ló lóyún, tó bá yẹ pé a mọ̀ ni àá ti wọ́gbọ́n dá sí i. Nígbà tá a ṣe gbé dé ọsítù ni dókítà sọ fún wa pé oyún ló wà lára ẹ̀. Ó dẹ̀ jẹ́ kó yé wa pé oyún tó wà lára ẹ̀ yẹn kò ṣeé tọwọ́ bọ̀ mọ́.
Bí oṣù mélòó wá ni dókítà pè fún yín báyìí?
Ẹ dókítà ní oyún oṣù 5 ló wà nù ẹ̀ sìn sà.
Ẹ ṣeun balẹ̀, àgbáyé adalẹ́ sà, àmọ́ àrí yín bá sà, ẹ pẹ́ fún wa sà. Ẹ kó má dàbí òwe sà, wọ́n ní àgbà kí n wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Ẹ rí mi pa.
Ìgbà tí ọ̀rẹ́ mi pè mí tó ṣe àlàyé ẹ̀ náà fún mi pé ọmọ yìí pò lóyún, máa ní wá. Since tó bá ti rí bẹ́ẹ̀ kọ́, abẹ́rẹ́ ẹ̀kọ́ olókun dì, ẹ jẹ́ ká wá sọ́dọ̀ balẹ̀ ká wá ṣàlàyé nǹkan tá a rí fún balẹ̀ kan lè tètè gbọ́n sí àtúnṣe.
Èyí tẹ́ ẹ wá gbé wájú owó mi yìí ó ti kọjá tèmi nìkan. Ẹ wò ó, Òní yìí ò ń ṣọjọ́ kánjúkánjú o, ẹ ṣe sùúrù. Etí mi nìkan kọ́ ni ó gbọ́ yìí pé ọmọ wa lóyún olè, yóò bímọ olè. Ẹni tó kù lágbà tó tún ju èmi gan tí mo jẹ́ baálẹ̀ lábàá yìí lọ ń bẹ ń bí. Èmi ò ránṣẹ́ sí wọn àti díẹ̀ nínú àwọn olóyè káwọn náà wá fetí wọn gbọ́. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Irú àgbákò wo lọmọ yìí kàn báyìí? Oyún olè, á wà bẹ́ ọmọ olè, orí mi ò ní jẹ́. Ẹ jókòó, ẹ̀yin kí wà ní jíjẹ àti mímu.
Ẹ má ṣe ìyọnu sá.
Ẹ jẹ́ kán bá yín mú ọtí ẹlẹ́rìndòdò wá. Ẹ mọ bọ̀rọ̀ tí ẹ jẹ́ kán bá yín mú ọtí ẹlẹ́rìndòdò. Òní yìí ò ṣọjọ́ kánjú yín, ẹ gbọ́dọ̀ kánjú.
My dear, mo ti lóyún. Ah! Ìwọ Ọlọ́run máa ṣe o. Congratulations, my dear. Inú mi dùn gan. Àdúrà tá à ń gbà nulẹ̀ ó padà ṣẹ náà ni. Ìwọ Ọlọ́run ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Túbọ̀ yẹ kádùrá wa máa gbà o. Mo dọlọ́mọ. My dear, máa celebrate eléyìí ni o. Kí ló tiẹ̀ kọ́kọ́ fẹ́ náà? Mi ò àkọ́kọ́, mi ò fẹ́ kó ṣe wàhálà mọ́ nínú ilé náà.
Mommy, Daddy, congrats, sir.
O ti gbọ́ nǹkan tá a sọ.
Ó tún fi oyún kun ẹ. Dìde, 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 dìde. Ìwọ ni máa kíkó oríire.
Àbẹ́ ìwà aráyé mi bí. Oyún rèé lọ́tún, oyún rèé lósì. Màá wá díẹ̀ tó wọ́n máa yọ láàrin ọmọ báyìí, lọ́tún ń bí, lósì ń bí. Mo di bàbá lọ́mọ. Ìwọ Ọlọ́run máa ṣe o. Ọlọ́run ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. My dear, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? So anything tó bá wùn ẹ́, sọ fún mi. Àti pé wo bí báyìí, ọkùnrin mo fẹ́ kó bí fún mi o.
Màá bí méjì.
Are you sure? Wàá bí ọmọ méjì fún mi lẹ́ẹ̀kan náà. Ah, ire ti dé. Wo obìnrin ní kí wọ́n bí kóhun bọ́kùnrin. Ṣé ti gbọ́n sìn? Kọ̀ọ̀kan náà máa kọ́ change mọ́tò ẹ̀ náà. Pẹ̀lú kó kàn tí ẹ̀ múnú mi dùn lé ní tàbá ti jáde lọ́la báyìí, mọ́tò òun lọ́la fún ẹ.
Wàhálà ọmọ yìí ti. Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọmọ rántí tó wà lọ́dọ̀ mi ẹ ló ń ṣe mí. Ọmọ yẹn, ó yẹ kó ọmọ yẹn ti bímọ, kò tí bímọ látijọ́ yìí. Time ẹ̀ ti tó láti yẹ kó bímọ náà. At least ó ti lé lóṣù 10, kò dẹ̀ tí bímọ. Ọlọ́mọ yẹn kí wọ́n dáràn ọmọ ọlọ́mọ. Kí ni mo fẹ́ sọ?
Ṣé títorí ẹ̀ ń sìn nìkan ṣe wà nínú ẹ̀sìn tó lè sọ fún mi? Tó kàn kíkà ẹ̀ tó dẹ̀ lè sọ anything. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Sórí ọ̀rọ̀ rántí tó ń gbé sínú, tó ń sọ pé torí rántí bó yẹ kó ti deliver, kó ti deliver, nǹkan yẹn kéré ní gbogbo yẹn. Sórí àwọn olóyè mi wà tẹ̀ pé ó máa ń take kan bí 9 months, 10 months, 11 months, a year at times. Èmi gan 7 months gan gbà mí. So lágbára Ọlọ́run, a máa gbóhùn yà, a máa gbóhùn ọmọ. Inshallah. So gbogbo yẹn ò tó nǹkan tó lè ṣe máa ronú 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 kó máa káwọ́ gbéra sí náà.
Ọlọ́run jẹ́ agbóhùn yàká gbóhùn ọmọ o. Because ẹ̀rù ń bà mí o, kọ́lọ́run kó ṣàánú o. Ìwọ náà mọ̀ pé tí aláboyún bá wà, tó bá tó time tó yẹ kán bímọ, tí wọn ò bá ti bímọ, ẹ̀rù wọn máa bá yán ní, ẹ̀rù wọn máa bá yán ní, kò yí sí.
Ẹ a mọ̀ pé àyà wọn máa já níbẹ̀ tí a so tó bá ti tá bá ti kí lájọ wà fún, àjọ wà fúnra wa ni. O ní láti máa gbé yẹn sọ́kàn, ó máa gbé yẹn, máa gbé wọn mọ́, kò ní sí wàhálà lágbára lọ.
Àmín, Ọlọ́run ní jẹ́ ìṣòro tó máa dìbì o.
Ọ̀gbẹ́ni, yá bọ́lẹ̀ ká ṣe fàájì díẹ̀ bí ká tó máa lọ. Ó ti yé ọkàn kó kọ́lá ẹ̀ balẹ̀.
Okay.
Ọlọ́run yóò bí láyọ̀ àtàlàfíà kó sọ láyọ̀.
Ọ̀rẹ́ mi, ó kàn bíbejì. Ó kàn bọ́kùnrin kan, ó kàn bóbìnrin.
Doctor.
Congratulations, sir. Doctor. Congratulations.
Ó ti bímọ.
Wọ́n ti bímọ.
Ẹ́, ó ti bímọ. Ọ̀rẹ́ mi, kí ló bí?
Ó bọ́kùnrin.
Ọkùnrin.
Mo lọ pé mo lẹ́kọ̀ọ́ ẹ̀ mo rí ọmọ ẹbí bẹ́ẹ̀.
Èmi rèé.
Ẹ ẹ sà, ẹ tó ṣẹlẹ̀ ni pé àwọn doctors a kàn máa ń gbìyànjú ni. Ọlọ́run ọba ló ní dédé, ló ní kí ẹ̀mí wa àti lose rántí. Rántí ti kú.
Ọ̀rẹ́ mi, doctor, ó ti kú. Ọ̀rẹ́ mi, ó ra ayé mi lóde, ayé mi ti bàjẹ́ báyìí. Mo ti dáhùn, òun wò mí báyìí ni. Òun wò mí báyìí ni.
Fún tọ́ lọmọ yìí, dókítà, ẹ bá ti máa yẹ kọ́ ọmọ yìí kú. Ẹ bò ó lè ṣe fún mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
Ẹ ló ṣẹlẹ̀ ni pé ẹ̀mí máa ní sùúrù náà ni máa calm down torí pé ó ti ṣẹlẹ̀.
Ẹ dúró náà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà, ẹ bá mi sọ̀rọ̀ dáadáa.
Ní sọ̀rọ̀ má ti lọ, dókítà, ọ̀rẹ́ mi, calm down, ní sọ̀rọ̀ dókítà, ìyàwó rẹ̀ wà lóyún. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yà lè gbé lọ lé ká lọ ṣàlàyé yẹn náà lé báyìí sí for now. Bọ́mọ ẹ ṣe máa wà lọ́dọ̀ yìí for the meantime. Tó ti yé ibi kan tó bá ní ká gbé ọmọ yẹn lọ lé báyìí sí nǹkan mi lọ́mọ yẹn máa lọ dá lẹ́nu lé.
Ẹ sà, ẹ lè gbà kan sí lọ́wọ́ mi torí family doctor yín ni mo jẹ́. Ẹ but tó máa ṣẹlẹ̀ ni pé ẹ máa tẹ̀lé mi lọ́fíìsì. Ó láwọn forms kan tó máa fún yín, ẹ máa fill ẹ̀, ẹ dẹ̀ máa mú lọ station. Ó máa láwọn kan tó máa tọwọ́ bọ̀ ńbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tí bá ti ṣe yẹ, ó ti tán.
Dókítà, ẹ jẹ́ ká ṣe báyìí náà, bóyá àwọn tó ṣe lè wà. Ọmọ yẹn gbọ́ngàn gan, ọmọ tẹ ló kù yìí, tẹ́ bá fẹ́ bá jí ọmọ yẹn padà, èló lẹ fẹ́ gbà? Máa san fún yín.
Ẹ wo, àrùn ló ṣe wò, ẹni tó bá ti kú ti lọ nìyẹn o. Ẹ máa take heart.
Àṣírí ti tú o, àṣírí tú, àṣírí tú. Ẹ òun ayé mi báyìí. Ẹ wo dókítà.
N tí mo sú mi lọ́rọ̀ ará Èkó rèé, ńgbà fúnyàn lódindi ọmọ tó jẹ́ pé òkú rẹ̀ ní ọ̀wà fi ránṣẹ́ sí wa ní ìsìn.
Akọ̀gùn, má rò bẹ́ẹ̀ o.
Tó.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, kò sì yẹ ká fojú olóore gúngi.
Àbí?
Ọ̀wù ó ti kúrò lájèjì wa. Oore larákùnrin yìí àtẹ̀bí rẹ̀ ṣe wá. Olódùmarè pàápàá dẹ̀ ní oore ló yẹ ká fi san oore. Ibi téèyàn bá ti ń fi oore san oore, inú Olódùmarè mọ́ ń dùn sí ni. Àmọ́ ibi tá a bá ti ń fi ibi san oore, Olódùmarè ò nífẹ̀ẹ́ sí. Ọ̀wù káyẹ́pẹ́ ni tá a mọ̀ délédélé, tá a bá délé rí ni la lè mọ sọ gbogbo yìí tá à ń sọ yìí. Pàápàá ẹ mọ́ wàá gbàgbé, adìyẹ Ọlọ́run ní gbogbo àwọ̀ ẹ̀dá. Ìgbà tóun ló lè yín wa lọ́rùn. Ọba ajíni, ọba apani, ọba amúni, ọba adéni, ọba atúni, ọba ẹ̀hìn, ọba ẹ̀hìn ẹ̀hìn. Olódùmarè kò sí ohun tí ò lè fẹ̀dá ṣe. Bó bá ṣe wùn ní ìṣọlá rẹ̀. Alápàdúpẹ́ ní ká tún mọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo ti sọ níjọ́sí, bá a ti wáyé páàrí náà láàrí. Ẹ wo, ẹ má jẹ́ àfibi sú orí ọkùnrin yìí o.
Ọ̀rọ̀ tó jáde lẹ́nu akọgun yìí ó yà mí lẹ́nu. Ẹ má torí pé a fẹ́ bógun jà ká má fi kanra má já. Sárákùnrin yìí ló pa ni.
Ara ọmọ náà ló ta mí.
Irú ara ọmọ wo ni bá ta ọ́? Bí pa fẹ́ fojú olóore gúngi ni. Arákùnrin, má sunkún mọ́. Ọmọ tó fi ilẹ̀, Ọlọ́run bọ̀ wò ó. Alálẹ̀ ilẹ̀ ìlú yìí ó bọ̀ wò ó.
Àmín.
Ọ̀wá ní rí kú ọmọ, ọ̀ ní rí kú aya. Ah! Wò ó, wò á ní ọ̀nùjú ẹ.
Irú rẹ̀ ò ní wáyé mọ́. Bó ti rí lolóyè mi wí o. Ọmọ tó bí sílẹ̀, àwa ò lè tọ́ o. Ìwọ náà ló bá wa tọ́. Olódùmarè ó sì bá ọ wò láwòye. Ìwọ tó ti tọ́jú ìyá ọmọ títí tóbi débi tó dé.
Má ṣe o, ó má ṣe o.
Bó ti wo Olódùmarè kó rí lórí, ìwọ náà ló tọ́. Olódùmarè ó sì bá ọ wò láwòye. Yóò bá ọ gbẹ́rù rẹ dórí. Ọba òkè ò ní dá ọ dá bùkátà rẹ. O ṣeun. Ìyàwó rẹ ńkọ́?
Ẹ sà, ìyàwó mi náà wà nínú oyún, mi ò mọ bí mo ṣe lè sọ fún wọn.
Wo arákùnrin, wo eléyìí tó ń ṣe, tó ń sunkún, tó ń wà mí lójú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, ó tún lè máa dá nǹkan míì ságọ́ ara fún ọ.
Pàápàá ìwọ ló pé ìyàwó rẹ wà nínú oyún. Ìwọ ló ṣaragírí, ìwọ ló mọkàn rẹ kó le. Bí ìyàwó rẹ bá fẹ́ bara jẹ́, ìwọ ló mọ̀ tù.
Àbí?
Ìwọ náà bá tún wá bara jẹ́, ta ni ó là yín?
Àbí?
Kò sí láburú o. Aráàlú ò ní ọ sínú o. A ti gbà pé àyànmọ́ ò ṣeé kọ̀ láì gbà. Àkọsílẹ̀ ni, ṣó o gbọ́?
Ọlọ́run ó sì fún ọ lọ́mọ òun wò.
I can't get up here and wrap this thing up. I can't do this anymore.
I present you with a perfect tuna sandwich.
Composition is decent.
Ọláyẹmí. Ọláyẹmí.
In closing, I have just a few more words.
Kí ló ń ṣe ẹ́ tó ń pariwo tó tó yìí nínú ìgbà tẹ́ ń wo fíìmù? So nǹkan tó máa rí ẹ sí níyà rí. Report card tó mú wá sílé lánàá, rubbish ló ṣe sínú ẹ̀.
Ó jí lára ẹ̀sìn, ó jókòó sí di TV, ó ń wo cartoon lọ́wọ́. Ó ò ní ìrònú ni. Tí èèyàn bá tiẹ̀ fẹ́ wo fíìmù lọ́wọ́, ṣé ìwọ ló tọ́ sí ni? Ẹni ìtàn ló tọ́ sí náà. Olódo òṣì, bó ṣe ránjú sílẹ̀, ìyá ẹ̀ ló fi jọ. Irú rubbish òṣì wo nìyẹn náà? Wàá kàn máa waste mi lówó dànù, wàá máa waste mi lówó dànù. Wà ok, o ò mọ̀jú kó sọ pé o fẹ́ jẹ pizza de o, kíní kan ló fẹ́ jẹ o. Kí ni problem ẹ gan-an? Eré ti fọ́ ẹ lórí. Wojú ẹ, wojú ìyá ẹ. Kí ni problem ẹ gan-an? Ṣé gbogbo ẹni lọ́wọ́ fi máa sọ̀rọ̀ fún ẹ ni? O lọ sí school tó yẹ kó pass bọ̀, o kàn jókòó sójú kan bẹ́ẹ̀ ni. Olódo, ó jókòó ti ẹni ìtàn ọmọ ọlọ́mọ, ó ń wo fíìmù. Kí ló ṣe wá ń dúró fún? Lọ́run kó kọ́ ló lè jẹ́ kó lọ bá wọn ẹni ìtàn wọlé tí ẹjọ́ rẹ̀. Ọmọ dáadáa, ó rí. Ó máa ń win tiẹ̀, kò lùsì rí. Ṣáà máa ṣe rubbish, kí ló ṣẹlẹ̀? Ọmọ yẹn.
Hello.
Hello? Jagaban.
Hello, kí ni scope?
Jagaban, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kí iṣẹ́ yìí smooth gan ni. Mi ì fẹ́ kẹ́ leave traces kankan rárá rárá.
Kí ni scope?
Pípẹ́ tọkọ mi ti máa ń ṣe nǹkan tó ń ṣe yìí. Ó like láti máa fi kan kẹ́kan.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gangan?
Mo fẹ́ kẹ́ ṣe fún mi nísìnyí pé kẹ́ bá mi gbé ọmọ yẹn, kẹ́ gbé jìnnà, kẹ́ gbé jìnnà jìnnà, kó má rí rárá, kó má rí traces ẹ̀, kó tẹ̀ má rí shadow ẹ̀ rárá.
Kí ni offer yín?
Nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé ẹ bá mi send account number yín so that màá transfer owó yẹn fún yín, then màá send picture ẹ̀ náà sí yín so that ẹ lè dá mọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ló yá wa náà.
Thank you so much. Thank you.
Wàhálà customer dáadáa.
Yeah, hello ọ̀rẹ́. Mo ti pè àwọn people yẹn nísinsìnyí, mo ṣe bá wọn sọ̀rọ̀ tó ń sìn, mo ní kí sáré pè ẹ́ padà yẹn. Wo bí, a ti jọ sọ̀rọ̀ o. Mo dẹ̀ ti sọ pé máa transfer owó àti picture sí wọn. But mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Lẹ́yìn èní ìwọ ni mo fẹ́ kó handle èyí tó kù fún ara ẹ̀. Mi ò fẹ́ kémi àti wọn pàdé rárá, mi tiẹ̀ fẹ́ ká fojú kanra wa. Ṣé o mọ̀ pé mi ò lẹ́mìí wàhálà, mo kàn ń ṣe gbogbo eléyìí. Láti èní lọ, ìwọ ló máa bá wọn máa deal. Okay, o ṣé, o ṣé, o ṣé ọ̀rẹ́ mi. Thank you so much. Okay.
Titus, one blow. You don get package. Iṣẹ́ ti wà nílẹ̀.
Tíṣẹ́ bá ti dé, ó ti di ṣíṣe nìyẹn, ó ṣáà mọ̀.
Lọ́n fàárọ̀ ṣe tẹ́lẹ̀ bí òṣìṣẹ́.
Jagaban. Why you know say me like money too much? How much be the kukushi wey dem transfer give you for your account?
Accountant, how much be the bill lẹ́nu ẹ̀? A kún fún ẹ náà school fees ló fi ń mọ̀. Ọ̀gbẹ́ni, nǹkan tó bá ti fún ẹ ló máa gbà, tó bá yẹ kan ẹ ló ṣe máa lò ó ti yí ẹ. Comot for here. Comot for here as in go, I no wan see you. Àbí wèrè ni ìyá ẹ̀ ní à. Hello, mi fẹ́ rí ẹ rárá rárá.
Jagaban.
Olórí burúkú. Mánéjà ẹ̀gbọ́n ní dúró ká máa sọ. Wèrè ta tó ṣì sọmọ lórúkọ ẹ̀ lẹ́yìn tó lóun ẹrú kú tó dẹrú Ọlọ́run sí.
Oníbẹ́kì.
No be killing matter o. A kò fẹ́ lọ tọ́jú ẹ̀ síbí kan ni. Lẹ́yìn ilé yẹ kí wọ́n náà ra mọ́tò. Kí bàtà ẹ̀ white yé dọ̀tí. Number 10. Number 10, I mean.
As usual. Make way, make way.
Olórí burúkú, olórí burúkú lọmọ yẹn. Number 10 Anífowóṣe Street nílé wa.
Ti map out strategy yẹn. By 9 a.m. láàárọ̀ ọ̀la, wọ́n máa wọ sí supermarket ní Habib Street, and Habib Street yẹn wà ní third street wà ní Fowóṣe Street, third street wà ní Fowóṣe Street. That's the only supermarket tó wà ní street yẹn, kò pé méjì. So ẹ lè ṣí mú, èmi ò ní lè tẹ̀lé lọ torí àdúgbò tèmi dàgbà sí nìyẹn. Má lè pé màá lọ cast, ó ti yé ẹ. Then between 9 and, ó pẹ́ jù kọ́mọ yẹn tí ẹ máa rá kóró kó tó lo 10 minutes, ó máa dé Habib Street, Habib Street, third street láti Anífowóṣe Street. Between 9 and 9:30 yẹn ti wà ní strategic position. Tẹ bá ṣe ní báyìí, ó ti yẹ ẹ kì mọ́lẹ̀.
Ní supermarket.
Yẹ supermarket kan tó wà mẹ́rin kò pé méjì. Aláyé mi ìfẹ́ gbọ́ story. I no wan hear say my phone go off o.
Material is done.
Mo ti gbọ́ ẹ̀jẹ̀ fọ́tò ọmọ tó ń wà lọ. Ṣé o ti rí òun ni? Ṣé o ti rí àbí kí n send ẹsẹ̀ tó kàn smile? Ṣé òun fọ́ fún ni? A ní kó lọ à wo kó ọ̀run láìpẹ́ jù òun yẹn kò ju bẹ́ẹ̀ lọ. Bá ti gbọ́ ọmọ yẹn, gbá mi láago kí wọ́n bá mi ní base.
Titus.
How far na lie? Àṣe àwọn after 9 láwa. Eh? Almost 9:30 lélẹ́yìí o.
Titus, a máa ní láti jí o. Ìgbọ́n tó pé from 9:30 to 10. According to God tó sọ fún wa nìyẹn o. A máa ní láti chill a little bit. To get. Titus, òun gangan má dá ọtí ẹ̀, òun gangan ní sẹ́yìn. Òun gangan ní.
Ọmọ má bẹ̀rẹ̀.
No, I will go around this number.
Thank you, sir. Yeah. Hey boy, how are you?
Fine, sir.
You're going home, right?
Yes, sir.
Don't worry, we're gonna assist you.
Thank you, sir. That one will take you home. Báwo daddy, báwo ni mommy?
Yeah, fine, sir.
Everybody say we're okay.
Yes, sir.
Yeah.
You're so cute. So handsome.
Ẹnìtàn! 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 Èmi ìyá ẹ ni mò ń pè ẹ́.
Mọ́mì mi wà lẹ́bẹ̀ẹ́ pé mọ́mì mi.
Ikú kankan ò ní ẹ́ pa. Bẹ́ẹ̀ ni àrùn kankan ò ní ẹ́ gbìn. Ẹnìtàn mi.
Mọ́mì mi dà?
Èmi nìyá ẹ.
Mọ́mì mi wà lẹ́bẹ̀ẹ́ pé mọ́mì mi. Ẹ bá mi pé mọ́mì mi. Ẹ bá mi pé mọ́mì mi.
Pẹ̀lẹ́ ọmọ mi.
Mọ́mì dà? Ẹ bá mi pé mọ́mì mi. Ẹ bá mi pé mọ́mì mi.
Yẹmí ò lè jẹun.
Mọ́mì, mo fẹ́ rí Ẹnìtàn.
Eat your food.
I said I want to see Ẹnìtàn.
Ẹ mo need àti understand nǹkan kan sìn. Ṣé lẹ́yìn tó bá jẹun tán ló máa rí Ẹnìtàn ni àbí o fẹ́ rí Ẹnìtàn kó tó jẹun?
I want to see Ẹnìtàn before I eat.
Máa ló ṣe ń kíra wọn.
You want to see Ẹnìtàn before you eat?
Yes.
Ó dáa, mo ti gbọ́, má bínú, wàá rí Ẹnìtàn tó bá ti jẹun tán. Jẹun.
Thank you.
Darling, mo ní kí Yẹmí jẹun sí, ó ní òun ò ní jẹun àfi tó bá rí Ẹnìtàn.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu ẹ̀ báyìí? Ìwọ lè máa sọ̀rọ̀ oúnjẹ nínú ilé yìí níwọ̀n tó yẹ pé mo rò pé bẹ́ẹ̀ pé o máa sọ fún mi pé ṣé mo ti gbàwẹ̀, ọ̀rọ̀ oúnjẹ ló ń sọ. Ìwọ ṣe ya oníjẹkújẹ báyìí gan-an.
No, seriously, sọ fún mi, kí ni reason why tí kò ṣe lè jẹun? No, nítorí pé àwọn Ẹnìtàn ń sìn kí ọmọ tèmi kó máa jẹun kó kú dànù àbí? Kí ló wrong nínú pé kí ní pé kọ́mọ mi jẹun? Ṣọ́rọ̀ tó yẹ kó sọ ló ń sọ yẹn àbí kó sọ kó bá mọ wípé kọ́mọ jẹun?
Lẹ́nu ẹ̀ ṣábí ẹmọ ni wọ́n yìí ṣá, odindi ọmọ sọnù, ó ń sọ̀rọ̀ oúnjẹ. So ìwọ lè gbé kó máa dáná oúnjẹ ní kíṣìn bẹ́ẹ̀ yẹn nítorí kí ni àwọn wo ló fẹ́ jẹ gan-an?
Ọmọ sọnù, fine, gbogbo alájọ wa, but kọ́mọ tèmi jẹun ni mò ń sọ. Ṣé kòun náà wá kú ni?
Ó ń ṣàbí ẹmọ o, oníjẹkújẹ ni ẹ o. Ìjẹkújẹ ṣe fọ́ ẹ lórí báyìí gan-an, òun kún jẹ ọgbẹ́ náà, àmọ́ ibi tó ń jẹ sí ẹ̀yìn ló ń jẹ sí. Ìwọ àtọmọ ẹ ẹ ṣe jẹ ya oníjẹkújẹ báyìí náà. Sórí wọn ti ẹ kó o ya oníjẹkújẹ o. Àárí kejì ẹ sìn, kejì ẹ ti sọnù, ìwọ náà gbóúnjẹ síwájú bí ẹni tó fẹ́ ya fọ́tò, jẹ́ kí ẹyin tó wà lórí oúnjẹ kó sọnù, wàá rí kan tó máa fojú ẹ rí. Olóúnjẹ ìyá ìyá ẹ ló jọ. Odindi ọmọ sọnù, oúnjẹ o.
Ó lè dẹ́wà òkè.
Ó fine.
Ẹ ní bí blue aṣọ yìí, a fẹ́ fi ṣe party ní eléyìí, kọ́lọ̀ délé tó obìnrin ni.
Ẹ kò sí wàhálà, ẹ máa rí. Wípé bíi mélòó lẹ fẹ́?
A máa ní ìdìbí eléyìí tó pọ̀ díẹ̀.
Ẹnìtàn, ṣé o rí pé àwọn èèyàn dúró ni? Ní sùúrù náà, ó ṣàrí pé àwọn èèyàn wà lórí ìdúró, ṣó fẹ́ gbálẹ̀ sí wọn lára?
Ẹnìtàn.
Daddy, daddy.
Ẹnìtàn. Báwo ló ṣe débí?
Ó mi lo ẹ̀dùn mi.
Ṣé mo rí ni?
Kò síbi tá a ti wà ọmọ yìí dé. Ọmọ mi lọmọ yìí. Ọmọ ọ̀rẹ́ mi, ọ̀gán tight friend mi, ọmọ ẹ̀ ni.
Èmi ràn án lọ́wọ́ ni. Ẹ gbà mí. Wọ́n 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 wọ́n. Kí ló dé? Kí ló ń ṣe ń bíbẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ibi bẹ́ẹ̀ ló sùn mọ́jú.
Bẹ́ẹ̀ ni mà.
Ibo ló ń lọ, bó ló ti ń bọ̀?
Mo lọ sí mo lẹ́jọ́ máa, ẹ má bínú ma. Ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́.
Àwọn òbí ẹ̀ ń kọ́?
Mo ní màmá, mo ní bàbá, ẹ jọ̀ọ́.
Ah, ẹ gbà mí. Ẹ kí wàá ní kí n ṣe fún ẹ báyìí?
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ jọ̀ọ́.
Dìde, dìde tí ẹ dìde náà. Kí ni wọ́n ó ṣe? Àbí kí n kọ̀ mi ni? Wọ́n tí ẹ máa bọ̀ náà, máa bọ̀.
Ẹ ṣé ma.
Ẹnìtàn. Madam, ẹ ṣé, Ọlọ́run àbábí tuntun ti ń ṣe. Ẹ wo bí màá ní láti padà wá báyìí aṣọ yìí ni, màá ní láti mú ọmọ yìí délé.
Kò sí wàhálà, torí bèmi ṣe ti rí báyìí lèmi ṣe ti lọ report police station, so a máa ní láti jọ dé police station.
Ẹ o necessary better yẹ report ẹ wà okay, bẹ́ẹ̀ tí ẹ jẹ́ ẹ tẹ́ bá máa ẹ ti ṣọ́ọ̀bù kẹjẹ ká dé police station.
Kò sí wàhálà.
Ẹnìtàn. Ẹ kó mọ̀ tẹ̀lé wá bó ṣe tẹ. Ẹ ṣe, Ọlọ́run àwa pẹ̀lú Ọlọ́run àbá mi tún ti ń ṣe o. Ẹ ní wàhálà, ẹ ní dààmú àti dààmú gan lórí ọmọ yìí.
Sínú mi àti ẹnu, o baby, ilẹ̀, o baby, ọmọ mi. Lásán kò fẹ́ kó ní ẹ lọlẹ̀ nìkan. Ah, body go tell you today o. Ìgbé wà lẹ́rẹ̀. Ó gbẹnu sí mi. Ó gbẹnu sí gan, wọ́n máa ń ṣe lórí TV. Ah, tó bá dé fìlà lásán, Ronaldo ń bẹ́ẹ̀ ni o. O baby mi, wàá gba body go tell you today o, lákọ̀ ọmọ wa o. Mo mọ̀ kan tó ń pè ń wẹ̀tẹ̀. O mú kinní lásán gba action yẹn pọ̀. Àbí bí ògògò ọmọ mi. Wọ́n ti ẹ̀rí wa kò káyé. Ẹ wá àsìkò fàájì làwọn. Ọmọ jẹ́ ń bá ẹnu lé mọ̀ bọ̀. Ṣe láfẹ̀tẹ̀ jẹ́ ń bá ẹnu lé. Lọ sá sílẹ̀ mọ̀ bọ̀.
A pè ọ́, I go dey wait you.
Mi ní pẹ́ clients mi. Hello.
Hello. Jagaban, èmi ni mò ń sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ kan ni mo need látọ̀dọ̀ yín. Ọmọ tí mo ní pé kẹ́ bá mi gbé tọ́jú lọ́jọ́ kìíní àná ni.
Ẹ wá, mi ò ráyè. Àti ṣe yẹn ti lọ nìyẹn. Àìmọye iṣẹ́ àwọn idán tí mo ti bù lẹ́yìn ìgbà yẹn, màá sí ẹni máa gbé sósì máa rò kiri ni.
Ẹ jọ̀ọ́, mo kàn need kẹ́ bá mi fi sílẹ̀, ọ̀rọ̀ yẹn ti ń dá wàhálà lẹ́nu ilé.
Wá wúmà yìí kò káyé, kí ló kè mí? Ó gbéṣẹ́ mi, mo ti ṣe, mo ti parí iṣẹ́ yẹn ti lọ nìyẹn, ó dẹ̀ tó wá padà. Mo fẹ́ wá sí láago mélòó ní.
Ah. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kàn help mi lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀gbẹ́ni, mi ráyè jọ, mi rẹ́dí wá, mi ò ráyè. Ọmọ kú ìyá sunkún o. Tọ́wọ́ bá kú ká bọ́ sórí bẹ́ẹ̀ ká ṣe mí ni o. Ẹ ṣe mí lọ́wọ́ sọ no time o. Ẹni. Madam, ẹ yára yín bírè jàre eré àkílẹ̀ wá kí ewé mo bá a.
Hello? Hello? Hello?
Ah, àwọn máa ń ṣá. Látago mélòó mo ti fẹ́ gbé, ó dẹ̀ lọ pa fàájì mọ́ mi lára, mo fẹ́ gbéṣẹ́ mi wà, máa bẹ wá àwọn tí ò sọnù kiri, ẹ ti ya wèrè mọ́ tilẹ̀. Lásán ọmọ.
Ah, mo gbé, mo dára. Mo dára, mo dára. Ah. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Jọ̀ọ́ má bínú. Iṣẹ́ èṣù ni.
Nígbà tó ní kí n má bínú sí nǹkan tó ìtorí ẹ̀ ń bẹ̀ mí kò yé mi. Kí ni mo mọ̀ tó ń ṣẹlẹ̀ sí?
Tó ń pariwo iṣẹ́ èṣù. Kò yé mi náà, jẹ́ kó yé mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Uncle, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ìwọ náà sọ nǹkan tó ṣe. Kí ni nǹkan tó náà ṣe fún?
Nígbà tí.
Composition is decent.
Ọláyẹmí, Ọláyẹmí.
In closing, I have just a few more words.
Kí ló ń ṣe ẹ́ tó ń pariwo tó tó yìí nínú ibà tẹ́ ń wo fíìmù? So nǹkan tó máa rí ẹ sí níyà rí. Report card tó mú wá sílé lánàá, rubbish ló ṣe sínú ẹ̀.
Ó jí lára ẹ̀ sìn, ó jókòó sí di TV, ó ń wo cartoon lọ́wọ́. Ó ò nírònú ni. Tí èèyàn bá tiẹ̀ fẹ́ wo fíìmù lọ́wọ́, ṣé ìwọ ló tọ́ sí ni? Ẹni ìtàn ló tọ́ sí náà. Olódo òṣì, bó ṣe ránjú sílẹ̀, ìyá ẹ̀ ló fi jọ. Irú rubbish òṣì wo nìyẹn náà? Wàá kàn máa waste mi lówó dànù, wàá máa waste mi lówó dànù. Wà ok, o ò mọ̀jú kó sọ pé o fẹ́ jẹ pizza de o, kíní kan ló fẹ́ jẹ o. Kí ni problem ẹ gan-an? Eré ti fọ́ ẹ lórí. Wojú ẹ, wojú ìyá ẹ.
Kí ni problem ẹ gan-an? Ṣé gbogbo ẹni la máa fi máa sọ̀rọ̀ fún ẹ ni? O lọ sí school tó yẹ kó pass bọ̀, o kàn jókòó sójú kan bẹ́ẹ̀ ni.
Olódo, ó jókòó ti ẹni ìtàn ọmọ ọlọ́mọ, ó ń wo fíìmù.
Kí ló ṣe wá ń dúró fún?
Lọ́run kó bá ló lè jẹ́ kó lọ bá wọn mìíràn nìtàn wọlé tí ẹja rẹ̀.
Ọmọ dáadáa, ó rí. Ó máa ń win tiẹ̀, kò lùsì ni.
Hello.
Hello? Jagaban.
Hello, kí ni scope?
Jagaban, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kí iṣẹ́ yìí smooth gan ni. Mi ì fẹ́ kẹ́ leave traces kankan rárá rárá.
Kí ni scope?
Pípẹ́ tọkọ mi ti máa ń ṣe nǹkan tó ń ṣe yìí. Ó like láti máa fi kan kẹ́kan.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gangan?
Mo fẹ́ kẹ́ ṣe fún mi nísìnyí pé kẹ́ bá mi gbé ọmọ yẹn, kẹ́ gbé jìnnà, kẹ́ gbé jìnnà jìnnà, kó má rí rárá, kó má rí traces ẹ̀, kó tẹ̀ má rí shadow ẹ̀ rárá.
Kí ni offer yín?
Nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé ẹ bá mi send account number yín so that màá transfer owó yẹn fún yín, then màá send picture ẹ̀ náà sí yín so that ẹ lè dá mọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ló yá wa náà.
Thank you so much. Thank you.
Wàhálà customer dáadáa.
So adúrú nǹkan tó tó yẹ ló ṣe tó ń sọ fún mi pé iṣẹ́ èṣù ni. Kí ló mí nǹkan náà? Ṣé lórí pé ọmọ ṣe nǹkan tí ò dáa, mo dẹ̀ bọ́ ọmọ wí?
Ọmọ tó bí fún mi, ọmọ bíbí inú ara mi gangan. So mi ò lè bá wí nìyẹn o. Lọ́mọ tó ṣẹ̀ tí mò ń bá wí. So o fẹ́ kọ́ ọmọ ṣẹ̀ ń sìn kí n máa fọwọ́ pa lórí. Ah, ìkà nìyẹn o. Etí obìnrin ló ń lò yẹn náà. Ó dá gbé odindi ọmọ, ó dẹ̀ lọ sọ́nù.
Ọ̀rẹ́, ṣé o rí gbogbo wọn tó ṣẹlẹ̀, ìwọ ló cause ẹ̀ o. Ṣé o rántí ní last time lọ́fíìsì tí mo sọ fún ẹ pé èèyàn kì í yẹ ọmọ kan fún èèyàn kan? Ṣé ó tán sìn? Ṣé o rí nǹkan tó dálẹ̀? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá báyìí, ọwọ́ ẹ̀ ló fi fà á. Ọwọ́ ẹ̀ ló fi fà á.
Ẹ bọ́sí, nǹkan tí mo ṣe náà kò tí ì pọ̀ jù náà. Nígbà tó ọmọ hùwà tí ò dáa tí mo dẹ̀ bá wí. Ṣé ọ̀rọ̀ tí mo sọ ti pọ̀ jù ní? Ṣé bí mi ni mo bí?
Ṣé bọ́n ṣe máa ń bá ọmọ wí nìyẹn? Tó máa bá èèyàn kan wí pé èèyàn kan good, èèyàn kan ò good.
So nǹkan tó ń jẹ́ kó yé mi sìn pé èmi fún ara mi, ó lè ní kán jí mi gbé nìyẹn o.
Rárá, rárá, mi sọ bẹ́ẹ̀, mi lè sọ bẹ́ẹ̀.
So ẹni tó ṣe nǹkan tó dùn yàn lénìí, ó lè padà ṣe nǹkan tó máa dùn mọ́ yàn ní lọ́la. So ìwọ ló jẹ gbogbo ọ̀rọ̀ yìí o, ó máa bẹ ìyàwó ẹ ní o. Orí ò ní ṣẹlẹ̀ mọ́, wọ́n náà súnmọ́ ọkọ ẹ̀ kó bí ọkọ ẹ̀. Fàyàwó ẹ̀ mọ́ra.
Ọ̀dà má bínú. But ìwọ náà ó kókò náà ẹ́. Wọ́n á fi ṣàlàyé fún mi. But mi ò like gbogbo orúkọ tí tó ń ṣẹlẹ̀ láàárín mi àtẹ̀yìn náà ẹ́. Ṣé ṣùlá ló fẹ́ kó sí wa láàárín àbí kí la fẹ́ pè é?
Jẹ́ kó tọ́ síbẹ̀.
Ọlọ́run á kún bá wa bẹ́ ṣù yìí.
Baálẹ̀ ló ní pé kí n pè yín wá.
Baálẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
A ní kó pè mí wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí?
Ah, èmi náà lè sọ, àmọ́ mo rí bọ̀dá Wálé lọ́dọ̀ wọn sà.
Wálé?
Bẹ́ẹ̀ ni sà.
Wálé ọmọ mi?
Bẹ́ẹ̀ ni.
Ní Wálé ń ṣe lọ́dọ̀ baálẹ̀? Ok, jẹ́ ká lọ.
Baálẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ rántí rántí rí. Ó ti mọ̀, ó ti rí àjọ baálẹ̀ bá ń bẹ.
Ah, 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 arákùnrin, ó mọ bí ó wà ní. Ó pohùn mágogo rẹ̀ lẹ́nu. Ah, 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 èèwọ̀ òrìṣà. Ibi tẹ́ ẹ wà yóò ti di ilé àṣẹ. Ẹ̀hìn, Àìké mo ní gẹ̀gẹ́ pé kó gbé tọ̀ fún ẹ̀mí. Ẹjọ́ pọ̀ o, nítorí pé ẹni àìfọ̀ lóró ń gbé. Gbogbo ohun tí ń bẹ nínú rẹ tó o fẹ́ sọ nípa rántí, ó yá kó lóhùn mọ́ fọ́.
Yóò wí tẹnu rẹ̀.
Jẹ́wọ́.
Ọmọ yẹn dájú, ó dájú gan ṣá. Ó believe pé mo lọ bá gba ₦120,000. Kò ṣe thank you. Bàbá ẹ̀ kò ṣe thank you, kò ní pé kí n gba ₦1 nínú owó yẹn. Wàláì tàláì. Bọ̀ kí n fìyẹn sọ̀rọ̀ kan. Nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe ń sìn kẹ́yìn guys kẹ́ bá mi ṣe. Ẹ kó bá mi lọ síbẹ̀ jẹ́jẹ́. Ẹ dẹ̀ bá mi gbowó yẹn jáde kó lọ́wọ́ wọn. Tó bá tètè dé káà boys kàpọ̀ ní 50-50. No cheating, mi ìfẹ́ traces.
Gibson.
O ti ń láwùjọ ìjì, má bínú náà, mo kàn ń sọ ni pé mi ìfẹ́ traces ni ó ti yé.
Tí ó rojọ́ jù, àtìgbà tí mo ti ń ṣe iṣẹ́, ṣé ìwọ gbọ́ pé traces wà rí ni? Àbí o gbọ́ pé mo ṣe àṣetìrí? Àṣetì ò sí fún Ọlọ́run, kò sí àṣetì lọ́dọ̀ tiwa. Ṣebí ọmọ ìyá Rótìmí ni.
Ẹ nà ó.
Má wọrí, tó bá ti di alẹ́, ó máa gbàlejò wa. Tó bá dẹ̀ ti di ọ̀la, ìwọ wá gbowó. Tó ti gbọ́? Ok. O ti ń rojọ́ jù, má lọ.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ dákun, ẹ dákun. Èmi lọlọ́pẹ́ lọ́jọ́ tòní o. Béèyàn bá gẹṣin inú mi, onítọ̀hún ò ní kọsẹ̀. Ẹ rántí pé mo wí lọ́jọ́ náà ni. Mo sọ, mo ní àwọn alálẹ̀ ó bá wọn jà, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ bí. Mo sì sọ níjọ́ náà, mo ní bí ajá wọn bá pógún ọdún láyé, mo ní ẹran ògún ni àbí wọn ò wí. A sọ̀rọ̀ ṣe yìí sọ̀rọ̀ tí ẹ rí wọn báwọn. Ó ṣe àbí ó ṣe.
Yorùbá bọ̀, wọ́n lọ́ máa jànàkú bíi yàrá, wọ́n lọ́ mọ tẹ́rin bíi erin ní í jọ. Kò sí èèyàn gidi lágbolé ti yín ni.
Kí ló rí?
Ẹ rántí ọkùnrin yìí ni.
Ṣé bàbá rẹ̀?
Ìbọn ọkùnrin tí fipá bá yàn ló ń gbà kan ní tí wọ́n mú. Ó ní baálé.
Ó jèrè.
Kọjú síbí.
Ọmọ ẹ̀yà bíi ẹ̀yà níjọ.
Ẹ ṣé kò sí èèyàn gidi lágbolé ti yín ni. Tó wá ṣe yín pé torí owó tí ò tówó, ẹ pàyà, ẹ pọmọ, ẹ sọ ìdílé aláyọ̀, ẹ sọ ìdílé ẹlẹ́kún torí 120,000. Ẹ̀yin náà á rò pé ẹ máa gbé pẹ̀lú àlàáfíà. Bá a ní, bá a ní.
Baálẹ̀, ẹ̀yin mọ̀ lọ́lọ́pẹ́ lóòótọ́.
Èmi lọ́lọ́pẹ́.
Gbogbo wa lọ́lọ́pẹ́ ńlẹ̀ yìí o. Ó tiẹ̀ ti wá dáa bẹ́ẹ̀. Ṣé rí àwọn èèyàn burúkú yìí? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí irú ẹni bá ṣe rí ohun tí wọ́n ṣe yìí, àmọ́ bẹ́ẹ̀ rí wọn sógun ni.
Láyé ìjọhún ni àti ní amọ́tẹ̀jẹ́ lẹ̀.
Àti láàní tàjẹ̀ èèyàn sílẹ̀ mọ́ ń lù yìí mọ́. Àmọ́ láì tàjẹ̀ wọn sílẹ̀, ẹ jẹ́ á tì wọ́n sínú igbó àìwọ̀ kí wọ́n lọ sọ́hùn, kẹ́ranko burúkú ọlọ́rẹ̀ pa wọ́n jẹ sọ́hùn.
Wọ́n bá sọ̀rọ̀ ti dùn. Ìwọ.
Alákọ̀wé má wulẹ̀ làágùn ní tí ó lù wọ́n ó lù wọ́n.
Kí ló há ọ lẹ́nu? Gbogbo lè ṣe bí lè ṣe kà wọn ìbárò yín wí, ihun tí ó bá yín wí ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Ó wá rí ìtí olóyè mi wí tó ń tolúwo tó fẹ́ǹtì jùbọ̀nà bí tọ́ bá kúnnú gbá ẹni tó tú òní lè dààmú. Fún èyí tá a wí lónìí, àrọ́ ti rọ̀ mọ́. Igbó rere ni ìwọ àtọmọ rẹ ti da dẹ́tẹ̀ lónìí. Ṣé ẹ mọ̀ pé inú igbó la dẹ́tẹ̀ ń gbé? Ẹnìkan ìkọ́lé adẹ́tẹ̀ sígboro. Ẹ wá ìgànnìkò kí wọ́n fi wọ́n pamọ́ sínú yàrá olódì. Bó bá ti ń di ní fẹ̀rẹ̀ ọ̀la, ó dìgbò àìwọ̀. Igbó la dẹ́tẹ̀ ń gbé, ẹnìkan ìkọ́lé adẹ́tẹ̀ sígboro.
A gbọ́dọ̀ kò yín lù í mọ́.
Ẹ wò Ẹ yanjú wọn.
nínú gbọ́ ni.
Mo kí ọ kú oríire. Wọ́n ní bó bá kú dẹ̀dẹ̀ kọ́mọ olóore já sí kòtò, mọ̀nàmọ́ná òṣìṣẹ́ ìmọ́lẹ̀. Mo kí ọ kú oríire tí wọn ò sọ ọ́ lórúkọ burúkú. Kí ni ká ti máa wí? Ká wá fojú olóore gúngi. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Ẹlẹ́dàá ọ̀run ò fi ọ́ lẹ̀. Orí ìyá àti bàbá tó bí ọlọ́mọ wọn ò fi ọ́ lẹ̀, wọ́n sì mọ tì ọ́ lẹ́yìn.
Àmì àṣẹ.
Ó yẹ kó wọn.
Ọ̀yá ẹ̀
Ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́.
Ká ṣe kí ni?
Kọ́ bẹ̀bẹ̀ èbúrẹ́.
Kí ló fi ṣe? Ká jèbúrẹ́. Kí ni tó fi ṣe?
Ọ̀yá.
Inú túbú náà.
Ọ̀yá ẹ máa lọ. Ẹ̀ ń sọ.
Sínú adẹ́tẹ̀.
Ẹ̀ ń sọ.